Zí òfò, zí onípáńdà, zí ìjà wáyé má ṣe rere, wèrè wà ní Germany kò já. Ìwọ náà ń stage show. Ah, ó mà ṣe o, lẹ́nu akúwárápá ẹ̀, olórí burúkú dòbòdélé of Libya. Ìwọ náà ń ṣe show, ìwọ náà ń pe obìnrin kan láṣẹ́wó ní ìwọ condemn iron condemn condemn, níwọ̀n tán ti fi okó, tán ti fi tú ọ̀ fún ẹ ní Libya. Ìwọ náà ń ṣe show. Àná aláyé bàjẹ́ ní gbogbo yín, aláyé bàjẹ́, aláyé tapa ọ̀ ní gbogbo yín. Níwọ̀n tán ti fi igi, tán ti fi ro òbú ẹ, títẹ̀lé òbú ẹ tó ti yọ mọ́tẹ́yìn ní Libya, ìwọ náà ń ṣe, ìwọ náà ń tẹ live chat, òun pe obìnrin kan láṣẹ́wó ní ìwọ. Nínú ìwọ àtẹni tó ń bu tán bá gbẹ̀yìn méjì lẹ̀, ká ló tiẹ̀ wá ẹ̀ tiẹ̀ ká tiẹ̀ kọ́kọ́ wò nípa looking at physical appearance, who is presentable in between you and àtẹni tó ń bu? Olùṣọ́ dà pé ò mọ bó ṣe rí ṣá. Àwọn tó ń tarú ní Mile 12 wà láìtàláì, wọ́n sàn, wọ́n ṣe ìbí sí ẹ lẹ́nu. Àwọn tó ń ta irú ní Mile 12, àwọn ìyá tó ń wọ rọ́bà ₦500 sẹ́sẹ̀, wàláì wọ́n sàn, wọ́n ṣe ìbí sí ẹ lẹ́nu. Ká tiẹ̀ kọ́kọ́ mu níbi physical appearance, ìwọ rádaràda yìí, ìwọ kan péyàn kan láṣẹ́wó níwọ tó yẹ pé wọ́n ti fi okó, wọ́n ti fi tú fún ẹ dànù ní Libya, wọ́n náà ń péyàn kan láṣẹ́wó. Any small thing, you people are quick to call, ah, aṣẹ́wó ni, ẹ ṣe gbá ni. Ṣó fi òbò yín, ṣé wọ́n ṣó yá òbò ẹ? Ṣe ká tiẹ̀ kọ́kọ́ béèrè báyìí, ṣé ẹni tẹ́ ń bú yìí, boss lady, ṣé ó yá òbò yín? Ṣó bo òbò sọnù nínú ilé yín, tẹ wá ń wá díẹ̀ lọ́tọ́ wá ní pé òkè o, gbàtọ́ ń do yẹn, òbò yín ló yá? Ṣé ẹ ṣí èrè ni? Ṣé lórí burúkú ni yín? Ṣé ẹ sick ni? Ṣé ẹ mad ni? Ṣọ́ ẹ fẹ́ wọ́n fẹ́ gbomi kaná fún yín láìkẹ́ lọ tẹ̀bà lọ́rùn ni? Ṣé ẹ ń ṣí èrè ni? Tí gbogbo ẹyan bá tiẹ̀ fẹ́ wá kànyàn bíi tiwọ onírádàràdà, ìwọ tó dàbú àwọn tó ń bọ Ṣàngó, your physical appearance tells it all, says it all. Wọ́n tó yẹ pé bó má gbé boss lady lẹ́ẹ̀kan gbé ẹ lẹ̀, wọ́n mú boss lady 1 million 1 trillion times over you. Your physical appearance says you are a prostitute, says you are aṣẹ́wó ni ẹ́. You call yourself a mother. Olú gbogbo wọ́n ti lu gbogbo ayé ẹ, ó ti lu gbogbo ayé ẹ, ó ti ta. Ìwọ yẹn ńlá ló ń pèyàn kan láṣẹ́wó. Ṣé o máa dì ní? Ìwọ irú ayé ń pèyàn láṣẹ́wó. You know what? You guys are just bitter, and you know the reason why you are bitter. Nǹkan tí boss lady gbé dání, ẹ̀yin ṣe ẹ ṣe láṣẹ tì ní because ó lè ní. That's why you all are so bitter about her progress. Ẹ ti rí i pé there's nothing ẹ lè mú wálẹ̀, ẹ lè ṣe nǹkan kan. The only thing ni pé kẹ́ rárá bú, kẹ́ parọ́. That's the only thing you guys know. Kí ẹ rárá bú, kí ẹ parọ́. Z-Dog, you know you've been bitter about boss lady tipẹ́. Láyé láyé charity ló ti bẹ̀rẹ̀ orí burúkú, ló ti bẹ̀rẹ̀ òṣì. Charity tí boss lady ń ṣe tó ṣàṣeyọrí, tá a rí ipa, tá a rí oríṣiríṣi tó ṣe, ìwọ ṣe láṣẹ tì ní. Oko jẹ ní, ó lè níwọ, olórí burúkú níwọ, ẹni ègbé, ẹni èpè níwọ, ẹni òfò, ẹni àdánù níwọ. Nǹkan tó gbé dání tó ṣe àṣeyọrí lórí ẹ̀, ẹ̀yin ṣe láṣẹ tì ní. Olórí burúkú ni yín, ẹni òfò ni yín, ẹni èpè ni yín, ẹni àdánù ni yín, ẹni tó ti táyé ti ta lọ́fà ni yín. Ẹ rí ibi ire sọ̀gbá sí. Ṣé ìwọ ti ẹ̀ rí ibi ire sọ̀gbá sí? Èèyàn tó ń gbé Nàìjíríà ló ń wọṣọ kù fún ẹ, ìwọ olórí burúkú ọmọ. Ó ṣẹnu bí ẹnu ajúwèlé ń tẹ ẹ jẹjẹjẹjẹjẹ. Ó tiẹ̀ mọ bó ṣe rí, ó dàbí ẹ bọra. Mi ò mọ̀ bí àwọn ọmọ kì í ṣe àwọn ọmọ tó bí bẹ́ẹ̀ ṣá. Nǹkan tó bá bó ṣe rí náà làwọn máa ṣe rí, because mi ò rí bí responsible mother bó ṣe máa look bí tiẹ̀ yìí. Responsible mother kò lè, physical appearance responsible mother kò lè dàbí titi ẹ̀. Ìwọ lórí burúkú, má ṣàǹfààní. Ìwọ òbò jápọ̀ mọ́ fùrọ̀. Wọ́n tán tẹ́ wọ́n ti fi okó ba tiẹ̀ jẹ́ lọ́nà Libya. Ìwọ yẹn, you are quick to call people ẹ aláṣẹ́wó ni, alákinní kan ni. Ní ìwọ òbò MC, òbò àwọn ọmọ gan MC gan ò rí ẹjọ́ because wọ́n ní òbò ẹ̀rùn ni. Tẹ bá ti rí pé ẹ̀ẹ́rẹ́ yàn mú, ẹ máa ràrà bú. Nǹkan tí ò ṣẹlẹ̀, ẹ máa sọ pé ó ṣẹlẹ̀. Ẹ̀yin ẹni èpè yìí, gbàtẹ́ pé wọ́n ti wọ aṣọ àlòkù, wọ́n ti gba ọpọlọ ẹ. Ìwọ olórí burúkú, máa ń ṣe àǹfààní wèrè. Òwò tó ń fi coin tó fi ń do adé ẹ̀gún, òun fi coin olè tó ń jà, ó fi ń do adé ẹ̀gún. Ìwọ olè, olè, ọ̀lẹ, alápá má ṣiṣẹ́, bàráwò bá ń sá, olòṣì, gbogbo nǹkan ló pé sí ẹ lára. Ìwọ ọmọ alátìká, ìwọ ọmọ onídọ̀tí, ìwọ tí ìyẹ́ ò ṣe é rí. Ìyẹ́ ẹ olóde mẹ́ta ni ìyẹ́ ẹ ní Ṣàgámù. Mo ṣì ń bọ̀, mi ò tí ì dé. Píṣọ̀ yìí ẹ má bẹ́ẹ̀ dà síta. Ṣọmọ pé ọmọ Ìjẹ̀bú kan náà ni wá?
Màá bẹ́ẹ̀ dá picture yìí ẹ̀ síta. Ìwọ lórí burúkú ẹ̀ dórí Facebook, ẹ̀ máa ṣe chẹ́kẹ́chẹ́kẹ́chẹ́kẹ́ ilẹ̀ tó yìí. Ìyí ẹ̀kẹ́dẹ́ olóde mẹ́ta ni nígbò Ṣàgámù tó lọ jù sí ẹ̀yìn rí ṣe ni ìwọ tó wà lókè, tó wà ní UK, tó wà òkè. Iye olóde mẹ́ta ni bóyá máa fàǹkàrà sórí lélẹ̀, tó máa wọlé sí sáàrin, tó máa wọ stọ́ọ̀fù sísàlẹ̀. Ẹ̀yin ọmọ tí ò níran, ẹ̀yin ọmọ kọ́mọ, ẹ̀yin ọmọ játijàti kejì ajá, social media sọ mí doge. Ẹ̀yin ọmọ rédèrèdè rádaràda, ẹ̀yin olè, ẹ̀yin oníṣáríìtì sọnù, ẹ̀yin olè bàráwò bá ń sá, ẹ̀yin aṣíèrè mọ́wèrè. Ìwọ́n fi rẹ̀ ń wé boss lady. Tí wọ́n bá lóru boss lady nínú ìdílé ẹ, nínú igbó Ṣàgámù tó ti wá, ó ní máa ṣẹrú fọlórí burúkú kan lẹ́kọ̀ọ́. Bó bá tiẹ̀ lóru boss lady bí ẹ̀gbọ́n àbábúrò, tó bá tiẹ̀ ní orí ẹ̀yọ̀ kan ẹ̀ ṣoṣo ní ìdílé ẹ̀, ó ní máa ṣẹrú. Olórí burúkú wá láti UK, ó wá ń ṣe sales rep, sales rep nínú ṣọ́ọ̀bù òfìfo, olófo, aṣòṣìmámọ̀ gbé kéèyàn lẹ́nu. Wọn náà ń búyàn kó tó dàbí owó tó dàbí nígbà tájá bá yàgbẹ́ tó ti fẹsẹ̀ tẹ̀. Ojú ò wà fanimorous, ó ò fine, ó ò dùn rí. Wọ́n ti fi ọkọ́ gbẹ̀mí ìjálá já ẹ. Wọ́n ti kọ́kọ́ burúkú bù ẹ lóbò, olòṣì. Àwọn nǹkan náà á dàbí ọmọ aláti ká dàbí ọmọ alákìísà. Ìwọ rádaràda, ìwọ tó pé ìrírí ìyá ẹ ṣì ń gbá bọ́ọ̀lù lọ́rùn ra kóńgò gàrí ni. Ẹ máa dé, ẹ máa dé, ẹ máa dé bí ẹ máa sọ̀rọ̀ rádaràda torí pé ọ̀fẹ́ lóhùn. Social media ló wà, ó lè sọ̀rọ̀ bó ṣe wùn ẹ́. Àwa rórú bọ́ wá tiẹ̀ rórú ẹ boss lady ẹyọ̀ kan nídìílé ẹ, ó ní máa ṣàgbé tó ń ṣe lórí social media. Ṣé o mọ̀ pé alágbe ni ẹ ni? Alágbe nìyá ẹ. Ó rí ni wọlé tí Dorcas Adéyínká ti jáde. Look at her mother. Gbé ìyá ẹ jáde. Ìyá ẹ aláṣọ olóde mẹ́ta. Ìyá ẹ amúra wádà báwọn àwọn ìyá tó fẹ́ lọ kà. Ìyá ẹni ọmọ tó ń gbé ìlú òyìnbó, ọmọ tó ń gbé Jámánì. Ìyá ẹ rí rádaràda, ìyá ẹ lẹ́kìsà nìyá ẹ olòṣì. Gbàgbọ́n gbé píṣọ̀ ìyá ẹ jáde lọ́jọ́ kìíní àná, ó rí bó ṣe ń kà bòlòbòlò pé ẹnìkan ló gbé, ẹnìkan godmother ẹ kan ló mọ píṣọ̀ ìyá ẹ. Ìgbà tí ìyá yín ò ṣe é rí, ẹ̀yin ọmọ òṣì tẹ́pẹ́ máa tẹ́ bá ti dórí social media, social media sọ mí doge. Àwọn tó tún gbé ìyá wọn jáde, ẹ bẹ̀rẹ̀ sí ní bú wọn. Bó tẹ́ pé olóde mẹ́ta nìyá ẹ̀ ń wọ̀. Ẹ̀yin olóde mẹ́ta, gbogbo yín ni mo kí, everybody mo kí. I will still greet you people. Ẹ̀yin olóde mẹ́ta, ẹ̀yin ọmọ jálajàla, ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ níran. Ìwọ tó pé ní igbó Ṣàgámù náà ti gbé ẹ jáde, ìwọ náà ń stage show tí gbogbo nǹkan bá tiẹ̀ máa kànyàn bíi ti kànìkànì. Ìwọ ni Zidog Zainab obojapọ̀ mọ́fúrọ̀ ní Libya, ọmọ òṣì tó tinú igbó Ṣàgámù tó fi ẹ wá ṣaṣẹ́wó ní Libya. Ìwọ náà ń sọ̀rọ̀ ọ̀rọ̀ kóró gbá lẹ́nu ìyálàjà pọnrìpọ̀n gbá bàbá kú bàbá ẹ ní Ṣàgámù. Ẹ̀yin ọmọ òfò, ẹ̀yin ọmọ rádaràda, gbogbo nǹkan tó ṣe lórí social media àṣetì ní fún ẹ. Why won't you be bitter? You are bitter about her success. And let me tell you one thing: you can never fight a child of grace. It is not possible. The worst ẹ lè ṣe náà lẹ́sìn ṣe wọ́n do, wọ́n ṣe gbá, wọ́n ṣàwé, wọ́n ṣe lẹ́yìn yẹn kọ́. Her achievement speaks volume about her. What she has done for people is still speaking till death. Kí lẹ̀yin ṣe? Kí lẹ̀yin ṣe? Kò dá o, kò ṣe gbá o, ajá bí o. Ok, àgbà ó tẹ́ àwa lọ́rùn, ó rà wá báyìí. Ṣẹ́yìn Dorcas, ẹ filẹ̀ fáwa, nǹkan máa bá ṣẹ̀ lọ, ó ń dùn mọ́ wa. Kò dá ìkànnì abaláyọ̀jẹ̀, ẹ filẹ̀. Alẹ́ yìí tẹ́ ẹ̀ tí ẹ tẹ́ da, kí ni kókó yín lórí social media? Bẹ́ẹ̀ ṣe lọ́lẹ́ ṣe bọ̀. Gbogbo yín, gbogbo nǹkan yín níṣẹ́ ló dábì kó mọ́mọ́ ṣúdì ni. Ẹ róríire kankan tẹ́lẹ̀ sọ pé ẹ pick point pé ok, oríire tó ń tara ẹ ṣe lé. Ṣé ìwọ tó tiẹ̀ ń yáṣọ wọ̀ ló fẹ́ empower èèyàn kan? Alákìísà, ó wà ní UK, ó wà òkè, wàá dòbò délẹ̀ ni. No, kò síṣẹ́ kankan. Gbogbo speaker ló ní ṣọ́ọ̀bù. Tí Dorcas bá ṣe tán, yeye will go to her shop. Ó máa ṣe aṣọ là ń ta, kíní kan là ń ta. Látọjọ́ tó ti wà lórí social media, ó rí nǹkan kan tà, ó rí nǹkan kan ṣe. Sales rep, sales rep nínú òfìfo, sales rep nínú òfìfo. Aṣẹ́wó yìí ni. Ó rí bó ṣe bímọ jọ, ọmọ bẹ̀rẹ̀ òṣì bẹ̀rẹ̀. Ó rí bó ṣe bímọ jọ kélekèle, ọmọ bẹ̀rẹ̀ òṣì bẹ̀rẹ̀. Wọ́n ti fi okó gbẹ̀mí ìyá láìjà ẹ. 40 something looking, 40 something looking 80. Aṣiyèrè. Wọ́n kan sọ pé èèyàn kan ẹ ó ti wá fún ẹ ìrọ̀ pàtíkútẹ́tì. Ta ni ìwọ tó ń halẹ̀? Ta ni ẹ? Owó ò bá wọn ní láyé láyé, ò bá wọn ní. Ṣé Caro White ambassador tó gbé sílé, alákìísà oníkẹ̀kẹ́ tó gbé sílé ló fi ń yangàn kó ládé orí? So many people have people better than your alákìísà. Wọn ò ṣó ẹ ní. Ìwọ ń ṣó alákìísà, ò ń ṣó ọkùnrin tó ń bóra bí tó ti máa mọ̀ kó lórí burúkú ni ẹ. Ìwọ ń fẹ́ ọkùnrin tó ń bóra. Ìwọ tó ń fẹ́ Caro White ambassador, ìwọ náà ń gara lórí social media. Abólórí burúkú lélẹ́yìí ni. Olòṣì, kò tún mọ media pé a máa pe media bẹ́ni tó ń pe media gold. Alákìísà, ọmọ ọmọ òṣì, ọmọ òfò. Adé ni ẹ ṣe kinní kan ni ẹ, ó bá kinní kan jà. Where are your evidence? Àfi àràbù yìí náà ni wọ́n ṣépè fún yín ni. Ẹ̀yin ọmọ òfò, ẹ̀yin tẹ́ ẹ̀ níran, ẹ̀yin tí ẹ̀ ti léere jáde, ẹ máa bú ìyá àwọn kan.
Look at, ẹ wo ìyá yèyé, ẹ wo ìyá yèyé táyé ṣe. Ìyá yẹn dùn wò, ìyá yẹn dùn mú ròde. Ìwọ ọ̀làṣọ tó mú ròde, ìyá ò ṣe rí. Ó rí bó ṣe gbọ̀n síta ìgbà tí Kwame tó wá yàkàyàkà olórí burúkú ẹ, ó rí bó ṣe gbọ̀n síta tó bẹ̀rẹ̀ sí ní ké. Ìyàrá òtún là dá ẹ láṣọ, ó dá ẹ lókòwò, ó jẹ́rùn ni, torí pé olè ọ̀lẹ, iṣẹ́ aṣẹ́wó ó ti mú ẹ lára, ó ti mú ẹ lóbò, ó kó ti dùn mọ́ ẹ. Bọ́n ṣe ń jọmọ láàárọ̀ tó ń jọmọ lọ́sàn-án, ó ti dùn mọ́ ìyá ẹ, ó lè ríṣẹ́ ṣe, ó máa dókó kú ni, ó máa dókó kú ni. Aláwọn ìyá tó ń ta irú nínú ọjà Mile 12, their physical appearance is better than you tó pé rẹ̀ pé ó wà ní Germany. Ìwọ rádaràdà yìí, ìwọ lóbò, thank you. Ó ní bó ṣe wá ń ṣẹ̀sìn MC, wọ́n tutọ́ sí ẹ lóbò ní pé kó ní burúkú lọ, wọ́n ṣe olúwẹ̀ là ń dó. Ẹ̀yin olófo dédé yìí, nǹkan tó ń bá yín jà, nǹkan tó ń ṣe yín gangan lẹ fi máa ń búyàn. Àìsàn tó ń bá yín jà gangan gangan lẹ fi máa ń búyàn lórí social media. Ẹ̀yin aṣièrè dédé yìí, ẹ̀yin tẹ́ ẹ̀ lógo, ìwọ olòṣì ò tiẹ̀ ní tìjú. Èmi bí pàwọn tó bá wà ní diaspora, àwọn tó bá wà ní òyìnbó, wọ́n máa ní class. You are a classless bitch, you are a classless bitch. Ìwọ olè, ọ̀lẹ, ọ̀dọ́kọ, gbà tó dódódó títí tó rí nǹkan gidi gbé, ó rí nǹkan tó gbé ni. Caro White ambassador, ó rí nǹkan gidi mú. Bó ṣe lọ ló ṣe bọ̀. Òbó ti wọ́n ti fi okó, wọ́n ti fi tú ọ̀fun ẹ, wọ́n ti fi tú láǹkà yẹ torí tó wá ń ṣe ẹrú lórí nothing. Báwo ni Lizzy ò ṣe ní jọrú ẹ̀yìn yìí lójú bàtẹ́ ẹ̀ níṣẹ́ gidi? Torí ẹ̀ náà ni òpùrọ́, olè, ọ̀lẹ ló ṣe máa sweet mẹ́pẹ́ sí rí nǹkan gidi. Àwọn tí ò jámọ́ nǹkan kan, wọn ò rí Lizzy gan tán wọ́n ṣe kọ́ máa worship ẹ̀. Gbàtẹ́ pé ò jámọ́ nǹkan kan ló ti Germany wà, ló wá ń ṣe sex rep nínú nothing, ló wá ń gbaṣọ wọ̀ wọ́n yẹn, ló wá ń wá ó tí bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ o. Ọ̀rọ̀ owó ló wà lẹ́nu ẹ̀wọ̀ oníkọ́ ife. Àwọn ìyálà jẹ́ ẹ̀gan, wọ́n gbé tì ní ìwọ tó lòdà ṣaka lẹ́nu àfi bí ìgbín. Ìwọ kan ló ní o tí bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ, o tí ṣe kinní kan pẹ̀lú ẹ, o tí ṣe gbá pẹ̀lú ẹ. Wọ́n bá ń pe gbogbo nǹkan pé gbogbo nǹkan máa tẹ̀yàn rí. Ṣé bíi tiẹ̀ wá ni? Bíi takú wárápá ẹ̀ wá ni? Bí ìwọ tó yẹ wípé gbogbo ojú ẹ, gbogbo kànnàkànnà rẹ, ó wà irritating. Ó kì í wọlé ẹ ṣá pẹ̀lú àwọn nǹkan tó so mọ́ra, àwọn irin orí burúkú tó tò mọ́ra jọ, àwọn tó ń ṣoge gidi, gold náà ń lò. Ìwọ tó pàǹdà àti pàdánù, ó tó kára, wàá wá wẹ́rí, wàá dàbà arúgbó. Ìyá ẹ ló forí burúkú jọ, ìyá ẹ ló fi orí burúkú jọ. Ìwọ tó yẹ pé ìtàn ò dá lórí social media, àbó ń ṣi èrè ni, àbọ̀ wọn bá mi ń ṣépè fẹ́lẹ̀ ni. Ìwọ ẹ̀yin ará Libya, ah, lórí ẹ dẹ́sì gan. Ìwọ kọ́ ló máa stage show fẹ́ nìkan kan lórí social media tó máa rò wípé o fẹ́ mú point kan tó máa jẹ lọ. Kò ní dá fún ìyá ẹ, àní kò ní dá fún ìyá ẹ tó ń gbá bọ́ kiri ń ṣàgà. Máa bẹ́ẹ̀ dán picture ìyá àti bàbá ẹ síta, kò ní bá mi kúlù fún ẹ. Abólórí burúkú lélẹ́yìí. Ilé tèmi ò má jẹ́ kí n sọ, ó má yẹ kí n sọ̀rọ̀ tán, ọlọ́mọ jẹ́ sọ̀rọ̀ tán. Ah, ìwọ̀kẹ̀ ní ìyá ẹ tó dá ní ìgò epo ńlẹ̀ tó jẹ́ pé epo ₦300, ₦400 náà ṣe ń rà kiri. Orí eléyìí burú ni. Àbí ìwọ kọ́ lè mọ ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ gbọ́ show yìí, mo fẹ́ kẹ́ gbọ́ show yìí. Àbí olóṣì lélẹ́yìí ni? Àbó olóṣì lélẹ́yìí ni? Ìwọ yẹn ń stage show jọ ọmọ tí ẹ lè gbé wa àti Dorcas Adéyínká, wọn ò lè gbé yín tira. Ó lọ fà ẹni tó bá ń wọ ẹ̀yìn méjì tó bá ń gbé yín tira, ẹni yẹn gan ọmọ nǹkan tó ń ṣe ni. Ẹgbẹ́ ń bíbo, ẹgbẹ́ bíbo, àbúrò lè ṣe lè ṣé tí ìwé ni? Ìwọ tó yẹ pé ordinary social media ó mọ̀ pé wàá máa pe social media kọ́fì wà àti Dorcas Adéyínká lẹ̀ kọ́níkẹ́ tiẹ̀ jọ stage show nínú pẹ̀lú òyìnbó just for just 30 minutes, ó máa kú sára ni. Ọ̀ bí ìyá ẹ̀ kú torí yóò kàwé. Àsìkò táwọn Dorcas Adéyínká ń kàwé, ìwọ ń dóko ni. Yes, àsìkò gbà táwọn ẹgbẹ́ ẹ lọ léèwé, ìwọ ń dóko ni. Kò ní bá mi bẹ́ṣán fún ẹ. Tábáníkà gbé gbogbo yín pọ̀, ẹ tó kan. Ìwọ ṣé títa aṣọ ni? Ṣé torí orí? Ṣé nítorí ire ni? Ẹni mélòó gangan ló ti tara àwọn olórí burúkú ọmọ yìí dìde? Kò sí. Àbó òun ṣi èrè ni ẹ tí gbogbo èèyàn bá tiẹ̀ wá ń ṣẹ́nu wọ́n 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 pé ókè o, afẹ́ torí Dorcas Adéyínká, afẹ́ fi rí views o. Ìwọ náà sọ pé o fẹ́, kò ní bá mi yẹ. Ẹgbẹ́ ń bíbo, ẹgbẹ́ bíbo. Gbà tí Dorcas Adéyínká ti ń ṣe show lórí social media, níbo ni ìyálà jẹ́? Ìwọ sì ń gbàkú sójú ni láti bo síbo. Ọ̀rọ̀ mélòó ló wà lórí lẹ́nu akúwárápá? Ìwọ tẹ́ ọ̀rọ̀ ò dá ṣáká lẹ́nu ẹ̀. Ìwọ ló ṣe ìwọ pàkúté pàkúté tiẹ̀, kò ní dá fún ẹ. Zidọ́ọ̀gì ó máa ṣánkú máwọn tó ní ẹ lójú, máwọn ìyá ẹ lójú ni. Ìgbà tí àkàrà Dorcas Adéyínká ń ṣoge, níbo ni ewé tiẹ̀ wà? Kò ní bá mi bẹ́ṣán fún ẹ pẹ̀lú bó ṣe ṣe dárúkọ ẹ yẹn. Ìwọ kẹ̀, ìwọ tó bá fi ra àtùpà tó tí wọ́n ní ìwọ àjítaná wò.
Ìwọ ń stage show, ìwọ tí show ẹ tí story ayé ẹ kò tiẹ̀ mú yes wá. Ìwọ tí story ayé ẹ ò mú yes wá, ìwọ tó ti Germany wá dóko rapist. Abólórí burúkú lọmọ yìí ni. Ṣọmọ yìí ló pa àwa delusional bíi tòun ni. Wọ́n tó ti ìlú òyìnbó wá dóko rapist, wá dóko pedophile. Abólóṣì lọmọ eléyìí ni. Ìwọ tó dóko títí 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 tó òrókó dó okó ẹni tó ń kí okó ẹni tó ń kí okó ẹ̀ sínú òbò àwọn ọmọ kékeré, ó wá dó láti Germany. Abólófò ni ẹni zidog àbí wèrè ń ṣe léyìí ni? Ṣòro pa àti gbàgbé antecedent ẹni? Ṣòro pa àti gbàgbé antecedent ẹni? Ìwé one stage show, ṣé orúkọ yẹn ò tiẹ̀ pọ̀ létí ẹ̀? Kò tiẹ̀ bá ẹ lẹ́rù, ayé ò já, kò ló ẹ lára láti sọ pé kò pe Dorcas. Like, are you for real? Àwọn ìyálájà tó bí ìyákú ìyá ẹ, wọn ò lórúkọ yẹn gan pé wọ́n ń bẹ̀rù, wọ́n wá àwọn tó fẹ́ bá wọn jà ní ìwọ Ẹbọra Ṣàgámù. Òun bá ọmọ tó yẹ wípé àtìlétọ̀ ni. Ìwọ tó ò níran, ìwọ tó pé bàbá ẹ lẹ́sì tó fi ń pajá ní bàbá ẹ ṣì ń wọ̀. Ẹ̀yin ọmọ tẹ́ lè rí ilé gidi, ilé bàbá ẹ nílùú Ṣàgámù, kí ló fi kọ́? Abólórí burúkú lọmọ yìí ni. Ṣàgámù ìyá àti bàbá ẹ̀ ń gbé, olórí burúkú ni. Mo mọ̀ pé ọmọ Ìjẹ̀bú Igbó ni. Ẹ̀yin ọmọ aṣòṣì máa mọ̀, ẹ̀yin ọmọ rédèrèdè rádaràda. Tẹ bá ṣàti l'access pé ẹ lè tán live chat, kò sí nǹkan tẹ́ ẹ̀ ní fẹnu yín olórí burúkú yẹn sọ. Ẹ ọ̀ǹdẹ ni o, ṣé wọn ò dó wọ? Ṣé wọn ò dó wọ? A ní gbogbo nǹkan tẹ́yìn tẹ́ ẹ ṣe láṣetì sẹ́, ọ̀rọ̀ tẹ́ ẹ fẹ́ máa gbọ́ ni mo máa tẹ̀ mọ́ yín létí. Gbogbo nǹkan tẹ́yìn ṣe láṣetì ní dọ̀ọ́dọ̀ọ́ ṣe láṣeyanjú. Ìyẹn gangan lá ó ti tó rán yín lọ kómà. Gbogbo yín pátá. Ẹ wò pé báwo ló ṣe ń ṣe. Ọmọ kékeré tọ́lọ́run gbógo fún ni, ẹ̀yin òfo lọ́lọ́run gbélé yín lọ́wọ́, ẹ jẹ́ máa mọ́fo délẹ̀ ni. Ṣebí wọn náà ṣe charity torí pé olè níwọ, arẹbípa níwọ, ìwọ ń jẹun ni, torí náà ni ò ṣe dúró sí ẹ lọ́wọ́. Ó rí, and Charity is still standing firm because she is doing the best. Ẹ̀yin bọ́n da sí yín lọ́wọ́, ọ̀dọ̀ àǹtí ẹ lókè náà ló ti kọ́ṣẹ́ mèsòrò kọ́ mú 20 lẹ̀, kẹ́yìn fi 2 lẹ̀, kẹ́ kó jẹ ní títí yín, 18 tó kù ó ti lọ. Ẹ wá ní ẹ fẹ́ ṣoríire, kò sẹ́ni tó mú nǹkan mọ́ nǹkan tó máa ṣoríire. Dorcas ò mú nǹkan mọ́ nǹkan. Ó ṣe dàbí ẹni pé ṣóun nìkan ni. Ẹ jọ, ta ló break record? Ta ló break record? Gbogbo ẹ tẹ́ ẹ ṣe fracas lórí Facebook, wá, ta ló break record tí Dorcas break lórí social media? Kò sí. Ẹ wá ní kán má kú, ẹni kán má ṣe show. Ẹ gbọ́dọ̀ ṣe show kẹ́mi ìyá láyà yín bọ́. Ẹ̀mí ìyá láyà yín gbọ́dọ̀ bọ̀. Ta ló break record? Ṣé rí that Fola's building alone? If you are not even analyzing any empowerment, you see that Fola's building speaks a lot, a whole lot about Dorcas. A whole lot. If we don't want to say anything, tá àti ẹ̀ bá tiẹ̀ ṣe fẹ́ wẹ anything lórí social media, okay, she's not the empowerment, she ṣe kíní kan. Let's even just take Fola's house alone as a case study. Ká analyze it. Ẹni tó bẹ́ẹ̀ tó ṣẹ́nu yín kó bọ́ síta. Ológo ló máa ń lọ́ta, àwọn olófo bíi ti yín ẹ̀ lè lọ́ta because olófo kakos ni. Olófo kakos ẹ̀ kì í lọ́ta because olófo mọ́ olófo ni gbogbo yín. Ológo ló máa ń lọ́ta. Ló ṣe dàbẹ́ pé ẹ gbogbo yín ẹ tí mọ̀ because she's ológo, olófo lẹ́yìn. Ẹ̀yin tó hùn yín ò dùn létí aráyé. Ohun yín ò dùn létí, ohun yín máa ń kan ni. Ọ̀tọ̀ ní kéèyàn stage show kóhun ẹ̀ dùn. Ṣé ẹ tiẹ̀ dúró, ẹ tún sọ̀kan, ẹ sọ pé ẹ olè ni wọ́n ń gbowó, wọ́n ń ṣe. Ẹ gbọ́. Gbogbo yín náà lẹ ní péjì. Bóun nǹkan tó ń sọ, ẹ̀yin náà ẹ sọ lórí péjì kẹ́yìn náà lè máa gbowó. Torí pé ohun yín ti kan létí aráyé. Ọ̀tọ̀ ní kéèyàn sọ̀rọ̀, káṣẹ tẹ̀lé, ògo tẹ̀lé, ògo fọhùn, ìrẹ̀lẹ̀ fọhùn. She's humble, she's that. Kò dàbí ẹ̀yin olórí burúkú. Wọ́n ti mọ̀ pé ẹ̀ ní integrity. Ẹ̀ ní integrity, bábù integrity. Bọ́n kò fún yín, ẹ máa kó jẹ ní, ẹ̀ ní fi jíṣẹ́. If we are not saying anything, you see that Fola's building? Ìwọ tó jẹ́ Z-Dog gan, ó rí orí ilé Fọlá, ó rí kọ́ fún ayẹ kan, wọ́n sọ pé ó fẹ́ kọ́ fún ìyá ẹ̀ àti bàbá tó bí ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ ń jẹ́ speaker, tẹ́ ẹ ń sọ̀rọ̀ against Dorcas Adéyínká, èwo nínú yín, èwo nínú yín ó tiẹ̀ wò wípé ẹ jí akọ́ nǹkan, ẹ jí akọ́ nǹkan, kẹ́sì ẹ̀kọ́ pẹ̀tẹ́sì, ẹ ti ẹ̀kọ́ fáwọn tó ní ẹ̀yìn, ẹ rí kọ́. Fọlá is not Dorcas Adéyínká's family. She is Fọlá Tinubu. Yèyé is Dorcas Adéyínká. Wọn ò jẹ́ surname kan náà, kò mọ́rí from anywhere. Look at it. Ó jẹ́ kẹ́ ó jẹ́ Dorcas lórí Facebook, ó yẹ kẹ́ máa bọ́ ni bí Ọlọ́run yín. Ẹ̀yin aṣèrè, ìyẹn lásán gan ó ń fún yín lórí fífọ́. Ìyẹn lásán ó ń fún ó Ó mú òbò yín kó máa sílẹ̀, kó máa padé, kó máa sílẹ̀, kó máa padé. Òbò yín bó ṣe ń sílẹ̀ lélẹ̀ ló ṣe ń padé. Sí, Ọlọ́run gan, Ọlọ́run ò fi age jagun, Ọlọ́run ò fọpọ̀ èèyàn jagun. Ọmọ kékeré tọ́lọ́run gbélé lọ́wọ́ ni. Ẹ gbà fọ́gà yín, ẹ gbà fọ́gà yín. Ah, kí ló ń ṣe yín? Ó sọ pé kíní kan jù ẹ lọ pé díẹ̀ ni díẹ̀ yẹn, ṣó lè ríra zidog? Ó sọ pé Dorcas ọ̀gá ẹ̀ oní ó tì kò rí bẹ́ẹ̀ jọ díẹ̀ tó sọ pé ó fi jù ẹ lọ ẹ, ṣó lè ríra? Ìwọ náà, àwọn ẹbí ẹ gan tó yẹ ìwọ gan ọ̀ràn ẹ lọ́wọ́, ìwọ àlòkù Lizzy. Ah, orí mi má jẹ, orí mi ò ní bu mo yẹ wà Nàìjíríà yìí gan, wọn ò ẹyọ gan kò lè wáṣọ sí mi lọ́rùn. Ẹ lógo kẹjẹ gbà fọlọ́run nígbà fọlọ́run ní sinmi ayé. Ẹ ń ṣorí burúkú kiri ní Àràbù yìí ní bí ta láfi ṣe, Àràbù ní bí ta láfi ṣe. Bí wọn ọ̀dọ́ lọ́la ẹ máa ní wọ́n fọ́kẹ́ sóòbù ẹ̀ àlọ́ tẹ̀ wá lọ́rùn. Ìyá ọba máa dóko lọ. Ẹ sọ nǹkan mi, we are tired. Ṣé ni wọ́n do, wọ́n là, wọ́n là díẹ̀, wọ́n ṣe gbá abatí àní kùjẹ́ ni àlọ́ tẹ̀ wá lọ́rùn. Ìyá ọba máa dóko lọ. Ó yẹ sísọ nǹkan mi. Ìyá ọba máa dóko lọ, ìyá ọba máa dóko lọ, okó tó ń dó mà tẹ́ wá lọ́rùn. Ìyá ọba máa dóko lọ, okó tó dó mà tẹ́ wá lọ́rùn. Ìyá ọba máa torí ẹ ní national anthem mi lórí social media. Wọ́n do ní ooo, wọ́n nù ní ooo, nǹkan tẹ́ ẹ mọ̀ àní. Ìyá ọba máa dóko lọ, ìyá ọba máa dóko lọ, okó tó ń dó mà tẹ́ wá lọ́rùn. Ìyá ọba máa dóko lọ. Àbí okó yìí nìkan máa dó lọ. Òbò kò ló ń jẹ mí, okó ló ń jẹ. Kò yé ìyá yín. Ẹ bẹ̀ máa ṣe bẹ́ẹ̀ pé ẹ máa sọ̀rọ̀ kó àtòbò bẹ́ẹ̀ ni wípé méjì ní ẹ̀yin òdòkórí ẹ̀dókórí náà fẹ́ jà fún yín sí Libya. Ẹ máa tiẹ̀ ṣe bẹ́ẹ̀ pé ẹ rí bàbá dúdú yìí, ẹ rí rí. Ẹ máa ṣe wípé ẹ tiẹ̀ mọ bí bàbá dúdú yìí, ẹ mọ bó ṣe rí. Ẹni smart ni ó dọ́kọ̀ ọlọ́mọ ọbẹ̀ yìí bẹ́ẹ̀ ọlọ́ àní. Ìyá ọba máa dókó lọ. Àwa tún kọrin fún yín, mọ́ ọ dókó lọ, okó tó ń dán màtẹ́ wà lọ́rùn. Ìyá ọba, àní ẹ sọ nǹkan mi, ẹ sọ nǹkan mi. Àló tẹ́ wa lọ́rùn. Ẹ̀yin tẹ́ ẹ̀ dókó ẹ̀ láṣeyọrí bí ojú bí okó gan ló tiẹ̀ ń jẹ́ kéèyàn láṣeyọrí. Èmi kan máa dókó, máa dókó pa ni. Ó yá, ẹ̀yin olórí burúkú, ẹ̀yin aṣièrè. Ó dán ní o, wọ́n là ní o, ẹ ṣe kíní, ẹ tún ṣe ṣe títí títí tí bí tẹ ṣorí burúkú dé, ẹ tún rárá bú. Ẹ ṣe rí wọ́n ní ilé ayé yìí, tíyàn bá léyàn bá a lẹ́ni lẹ́ni bá a bá a bá ni ẹ èèyàn máa ń fìyàn lẹ́ẹ̀mẹ́. Ẹ sì rí i pé all these things you guys are doing, it's not working, it's not working. Láti ọdún wo lẹ ti ń ṣe? It's not working. Bẹ́ẹ̀ bá pariwo ẹ̀ lẹ́ni tó bá máa dọ̀la, a tún máa kí congratulations ni. Bẹ́ẹ̀ bu lẹ́ni, ẹ̀yin ò tiẹ̀ kí ń wọ́n sí pé èébú yín àwúre ni fún. Ẹ̀yin ò tiẹ̀ kí ń wò wípé èébú yín àwúre ni fún. Èébú tẹ̀ ń bú ìyá ọba àwúre. Bẹ́ẹ̀ ṣe kígbe, ó ti rọjọ́, ó ti ṣe pass 100, wọ́n ti gbélé ọmọ ẹ̀ lọ, kíní kan kíní kan. A mà tún rí Tadé ní ká wò ó. Ìyẹn lásán gan tún fọ yín lọ́rùn. Gbàtẹ́ rò pé kílẹ̀ tún fẹ́ ṣe òun, ẹ tún wá ta ni bàbá bébì. God, Ọlọ́run kọ ìdí àìmọ̀ ṣe sáwọn ọ̀tá mi. Ọlọ́run bá mi kọ ìdí àìmọ̀ ṣe sí yín. Àtàlúgbò àtọmọ kékeré o, gbogbo yín ṣà ń tù díẹ̀. Ṣé ẹyẹ ni tó ń tù díẹ̀ òrùn ni? Ṣé ẹyẹ ni tó ń tù díẹ̀ òṣùpá ni? Ṣé ẹyẹ ni tó ń tú bọ́lọ́run ṣe ń ṣílẹ̀kùn, bọ́lọ́run ṣe ń tì ní àdìtú ni? Ṣé bẹ́ẹ̀ yìí tẹ polówó pé kò bímọ nínú yín tún celebrate ẹ̀? Nígbà tẹ tún celebrate ẹ̀ tán, ẹ tún wá sọ pé à wọ́n do ní ọba sí, wọn ò bá fún lóyún ní Kùjé, wọn ò bá fún lóyún ní bẹ́ẹ̀ ṣe sọ ẹ́. Ìyá ọba sẹ́, ó ti bí ọba. 18 years of waiting, 18 years of story, ó wá di glory mọ́ wa lọ́wọ́. Ìyẹn tún ẹ tún pàdánù lórí yẹn. Zidog, ẹ kì í ṣàǹkó wọ́n àti ọba ẹ̀ sínú ẹgbẹ́. Nǹkan tẹ́ rò pé kò lè ṣeé ṣe orí social media, Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe, àṣeyanjú ló ṣe. Àgànni ó ti fi lé ọmọ ẹ̀dá já kìnìkan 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 kìnìkan, Ọlọ́run tún ṣe. Gbogbo nǹkan tó bá ṣe lẹ́yìn máa ń wò wípé kò ṣe láṣẹdá bọ́ lójú Ọlọ́run, àṣedàdà àṣeyọrí ló jẹ́. Èwo nínú ẹ̀yin speaker, ẹ̀yin veteran blogger, èwo nínú yín ló ti ẹ̀wò ṣùṣù wípé jẹ́ àti ṣẹ́fẹ́ tí ẹ ti pè wá lálùmọ́ńjìrì? Àwọn ará Nàìjíríà, àlùmọ́ńjìrì ni wa àti ìgbà ìyá ọba ó tún ṣe kíni, ó tún kó wa lẹ́nu jọ every December. Èwo nínú yín, èwo nínú yín, ẹ̀yin olórí burúkú yìí, ṣe bẹ́ẹ̀ lówó, ẹ̀ kì í ṣàlùmọ́ńjìrì, ẹ̀ kì í ṣe bẹ́gibẹ́gi, ẹ̀yin náà ẹ̀dá náà patílẹ̀ káwọn ṣé ẹ̀ ní rárá lẹ̀ ní fans ni, káwọn fans yìí náà wá jẹun. Ẹ wọ́n tẹ̀ díẹ̀, wọ́n ṣe àní ó ṣe pé àwa ni ṣèbí leader ti tiwa náà wọ́n tẹ̀, ṣé kò ṣáà ṣẹ́yìn àló tẹ̀ wá lọ́rùn, ẹ má sunkún sábọ́ mọ́. Wọ́n tẹ̀lé ọba la fi bí. Gbogbo nǹkan tẹ̀yìn ṣe láṣetì, àṣeyọrí ni fún Dorcas.
Kò ṣàgbégbá bára bàbá yín pé ẹjọ́ ẹ fún ṣé báwọn ìyá ẹ̀ ló ní Odo Nation ni ohun ẹ̀ ò jẹ́ kan sí wọn létí. Ẹ̀yin náà ẹ̀tẹ́ live show kẹ́ máa beg, àbí tí gbogbo èèyàn bá wá ń sọ̀rọ̀, ṣé bíi ti oníkọ́ tuberculosis yìí, ṣé bí oníkọ́ tuberculosis yìí ni bóyá máa ṣe lè ìwọ tẹ́ wípé ọjọ́ kan gbé ẹ lọ sí Yaba Left, kọ́kọ́ kọ́kọ́ wo wèrè ara ẹ náà kó tó wo kọ́ ẹnu ẹ. Wọn náà sọ, wọn náà ò ń dúró, wọn náà ń dúró wípé òun ṣe show fún Dorcas. Ní ìwọ kíní burúkú yìí, bọ́mọ gan ṣe ń rìn súnmọ́ ẹ. Your physical appearance is nothing to write home about. Your physical appearance is nothing to write home about. You are nothing. O ò jámọ́ nǹkan kan. Torí wa ẹ ìwọ lọkọ ṣọkọ lọ nìyẹn ṣá. Orí mi ò ní burú. Kàkà kí n fi ọkọ ẹ, màá yà ṣe kíni, màá yà remain single for life. Tó fẹ́ gbọ́ kíní tó gbé dání yẹn, Caro White ambassador yẹn, olójú fitifiti oníbáísíkù, kàkà kémi sọ pé mo rí yẹn àti ọkọ, màá yà ṣe kíni, màá yà remain single for life. That thing you call an achievement, wàláì, zero ni, zero níyẹn tó yẹ pé o ti remote ayé ẹ. Zibingo, zibingo, àní ṣebí ìwọ náà ṣe charity? What happens to your charity? Ìwọ ń pè yẹn torí wípé ìwọ ládé orí ṣáde ní àbí dèrí ó rí dèrí gan débi adé orí ìyẹn ń ṣí bọ́ ẹ lórí ni. Ìyẹn tó dàbí máa ní kún wọn ò lè mú lọlé pé ọkọ ìyàwó lélẹ̀. Á ní mo lẹ ti ráàfin, mo lẹ ti ráàfin ready made. Ìwọ náà wọ́n bá wọn lọ́kọ láyé, ìwọ náà sọ pé ó bá wọn lọ́kọ láyé, ṣọ́kọ ni àbọ́kọ́ ẹ? Caro White ambassador ni, wàláì tàláì, kò ń ṣe skin care ambassador. Ṣọ́kọ nìyẹn zibingo. Wọ́n ti ẹ̀ ń sọ pé àwọn èèyàn lọ́kọ. Ah, ó rí bàbá kan yìí, ó rí bàbá Oyin Kọ́sọ́lá, bàbá agùntàn aṣọ ọlọ́ ọkùnrin ẹ, àwọn ọkùnrin táwa fi rò pé ó rí Daddy David Infinity ẹ, bàbá yẹn bó ṣe dàgbà tó yẹn, táwọn kan fẹ́ wọ́n fẹ́ kú torí okú ẹ. Ẹ ò láwọn yẹn sọ, ó wá mú Caro White ambassador, ó ń pè lọ́kọ. Ah, ọkọ ló ní okùn ṣọkọ o. Ṣé orí burúkú tó ń ṣe, orí burúkú, orí burúkú ni o. Ó rí bí Daddy David Infinity, ó rí bí ọkọ boss lady, ó rí bí ọkọ Àrẹ̀mú, ó rí àwọn fine fine man, ó rí wọn ló donation, ó rí wọ́n ṣe fine. Ó wá mú Caro White ambassador, ó wá ń pè yẹn lọ́kọ. Ṣọ́kọ nìyẹn àbọ́kọ́? Orí mi ò ní burú. Ó wá ń ṣò yẹn, ó ń ṣò lójú ara ẹnìyẹn pé ó ti lọ́kọ, ìyẹn ọkọ lójú ara ẹ ó ti lọ́kọ. Àwa láìtàláì gálágálà ló ní ó lọ́kọ, gálá gálá ló ní ò lọ́kọ. Ìyẹn ló fi mú yẹn gàn. Ẹ̀yin náà ya photoshoot, kò nídìí nìkan bẹ́ẹ̀ ṣí gbogbo ìdílé Caro White kẹ́ kúkú fi ya Caro White ló bá dúró. Àbẹ́ ẹ̀ ń ṣí èrè mọ́ àbó lórí burúkú ni gbogbo yín. Òun náà sọ àwọn aláka ọkọ kan là ń dó wà lẹ́ẹ̀kọ́ dókó oríṣiríṣi gan. Ó better kíní tó gbé sábẹ́ yẹn, ẹ kíní tó gbé sábẹ́. Mo wà aṣọ gbogbo kó ń dúdú bí tọ́kọ ẹ lo Caro White dé, okó ẹ ó máa funfun ni. Olórí burúkú ń sọ àwọn aláka ọkọ kan làwọn ń dó wà lẹ́ẹ̀kọ́ máa dókó kiri. Ó better abirùn tó gbé sílé tó pè lọ́kọ. Gbogbo kó ló ń dúdú, gbogbo láì ṣe òyìnbó, gbogbo kó ló ń dúdú. Okó tó ọkọ ẹ funfun ni, ìyẹn ló ń pè lọ́kọ. Ọkọ nìyẹn abábírùn èèyàn tó yẹ pé èèyàn ò lè jí lálẹ́ láì ṣe tí ò bá síná tọ́kọ ẹ bá yọ síyàn, ẹ bá ń gbọ́ igbó ẹbìlà èmọ́ dé, èmọ́ wọ̀lú, ẹni rẹ lọ. Ọkọ ò gbọ́dọ̀ yọ sáwọn ọmọdé láàrin òru, wọ́n máa tàràkà ni. Ìyẹn lọ́kọ. Àbórí nǹkan tó fi wọ́n wà ní àbí nǹkan míì lórí pa. Wọn ò gbọ́dọ̀ múná lọ, zidog, wọn ò gbọ́dọ̀ múná lọ kí ọkọ ẹ yọ sáàrin àwọn àwùjọ, wọ́n máa rò pé bandit ló wọlé ni eré, because ó máa funfun bí ẹbọra ni nígbà tó kú bá yọ síyàn. Bó ṣe máa rí nìyẹn. Wọ́n sọ pé ọkọ kan ló ń dó, ọkọ kan ló ń dó. Àwọn kó tó ti dó ń Libya ńkọ́? Àwọn kó tó ti dó ń Libya ńkọ́? Account wo la máa kàn yẹn sí? Ok, non relevant account. Àwọn yẹn Sahara squad, àwọn olóko pupa, gbogbo kó ń dúdú ni, ẹpọ̀n gidi ń dúdú ni, ẹpọ̀n kọ́ sí dọ́ọ̀gì. Wọ́n tún lo Caro White, wọ́n tún fi bókó ẹ bókó lọ kó fà á aṣiyèrè. Òun náà, gbogbo èèyàn ń fi ọkọ yangàn, ìwọ náà fi yẹn, ó fi yẹn yangàn láwùjọ lọ́mọ Nàìjíríà rere, lọ́mọ Nàìjíríà rere. Ọkọ ẹ̀ tó gbọdọ̀ múná lọ kó yọ sáàrin wọn, gbogbo èèyàn máa bìlànà bí nǹkan ètùtù ẹ ṣe. Ah, ọlọ́mọ kàkà kí n fọ́kọ ẹ yẹn ẹ zidọ́gì síkọ̀fù, kàkà kí n fi ọkọ ẹ yẹn, kí n folú ọkọ ẹ yẹn tọrẹ ẹ, máa yà ṣe kí ni, máa yà gbé òbò mi, máa yà mú ọ̀bẹ àbí máa yà mú abẹ́rẹ́, máa fi róbò mi pa. Báwo lẹ ṣe ń dóra yín gan? Báwo lẹ ṣe ń dóra yín? Ah, gbogbo ẹ máa rùn ní Caro White yẹ́pà, Caro White mú mọ́ ọ̀rùn ní, ìyẹn ló fi ń yangàn. Ká dókó kiri gan kò wá better olórí burúkú tó pè lọ́kọ, ọkọ tí ò ní iṣẹ́ ṣe. Bicycle, bicycle is here. Gbogbo èèyàn ń gbé mọ́tò kiri, ọkọ tìyẹ́ like bicycle. Wo Ebú pọ̀ lára ẹ o, olòṣì. Kò mọ nǹkan tó ń ṣe, kò yí ọwọ́ ẹ, má yí ọwọ́ ẹ wá o. Next show báyìí, ìyá ẹ ni, ìyá olóde mẹ́ta ni mò ń bọ̀ wá bá, àti bàbá ẹ. Ìyá ẹ olóde mẹ́ta ni mò ń bọ̀ wá bá. Wọ́n ń yangàn, wọ́n tó bímọ bẹ̀rẹ̀ òṣì bẹ̀rẹ̀, ìwọ ọmọ tó bímọ òṣì bẹ̀rẹ̀ òṣì bẹ̀rẹ̀ ẹ, ìwọ tó bímọ òṣì, ìwọ tó pé odókó títí títí òbú ẹ ń wọ́ṣẹ ni. Ọmọ lórí burúkú lélẹ̀, ó jẹ́ sí mẹ́pà àmọ̀tán ẹ. Ìwọ tó dókó ní Libya, wọ́n sọ pé kókan ló ń dó. Àbó tí ọmọ yìí ó wà delusional, ó ní short memory. Ìwọ tó dókó títí ní Libya tó bù ẹ ń wọ́ṣẹ, ìwọ tó ní infection bọ̀, àbó lórí burúkú nìyẹn. Ìwọ kan ń pèèyàn kan ní aṣẹ́wó, aṣẹ́wó lẹ́nu ẹ, tó tọ́ sí ẹ lẹ́nu ṣá. Ìwọ tó yẹ wípé wọn bí ẹkún ìgbà tó mú ẹ lọ Libya láti Ṣàgámù tó ń gbé, owó gbọ́dọ̀ pé, owó tán fi gbé ẹ travel gbọ́dọ̀ pé. Ṣó mo yí ọkùnrin tó ń bà lé ẹ tẹ́tẹ́ǹtẹ́ ní Libya? Are you mad? Ìwọ ń ṣe show fún ìyá ọba. Ah, tó bá tiẹ̀ jóló àwa yìí ló ń ṣe show, á sọ pé ah, set ni wa. Àbó ń ṣi èrè, ò ń ṣi èrè mọ́ wèrè. Ọgbà tó máa bọ̀rọ̀ jẹ́, ọkọ kan làwa ń dó, ọkọ mi yẹn ọkọ̀dà evil spirit. Wàláì tàlà, evil spirit ni òkò ṣọkọ ṣọkọ ni àbí evil spirit. Wàláì, ẹ̀yin Yorùbá, advertisement tẹ̀sán owó fún bẹ́ẹ̀ fẹ́ wá. Ẹ̀yin Yorùbá industry and Igbo industry, free advertisement. Tẹ́ bá ń wá ẹni tó máa ṣe iwin iwin nínú igbó, tẹ́ ẹ̀ ní sanwó fún, wàláì, kò nídìí makeup, kọ́kọ́ sí dog. Bẹ́ẹ̀ bá fẹ́ ẹni tó máa hàtì iwin iwin, ẹ mọ àwọn fíìmù bàbá bàbá tó wà lọ́nà, bàbá tó ti kú yìí, bàbá Ògúndé. Ẹ mọ àwọn fíìmù bàbá Ògúndé tó máa ń wá iwin ìrókò, iwin ìrókò, iwin ìrókò. Kò nídìí, ẹ má wà lọ jìnnà. Ọkọ sí kọf Adéẹ̀gùn Carowet ambassador, wàláì, kò nídìí kẹ́ wá lọ jìnnà. You no dey even dey look yourself before you stay show. You no dey you no dey see face, you no dey see face. Wò tó pé ìbùkún ara ẹ, ó ṣe òkú gbèǹgbè. Wèrè wèrè ní pé wo bó ìwọ tó dà ọmọ ọmọ wo ebúkún ara ẹ o. Wàláì, ebú okun ara ẹ. Ṣé o mọ ẹyin, ẹ mọ ewé kan tó ń pè ní ewé bombom? Tẹ bá mọ ewé bombom, ẹ̀yin èèyàn mi, wàláì, tẹ bá ti rí ewé bombom eléyìí tó ti gbẹ, wàláì, busy dog ṣe rí ni. Wèrè wèrè ń bẹ́ nìkan pé kò ní stature gidi. Wàláì, tẹ bá wo ewé, if you all know ewé bombom, ìmọ̀ òyìnbó ẹ̀ ni ẹ. Ewé bombom kan ṣe tútù ẹ, àwọn tó ti gbẹ yẹn, wàláì, wọn àti dog wọ́n jọra wọn bàjẹ́. Ewé bombom àti dog wọ́n jọra wọn bàjẹ́. Ìwọ kan búyàn kan, wọ́n tẹ́ pé o ò da, o ò dùn wò, o ò ta sánsán, o ò wà òkè. Wọ́n yí ẹ̀ ń gbọ́dọ̀ bì ní ebi gbọ́dọ̀ gbé wọn ní. Orí nǹkan tó gbé ní, ṣé wọ́n máa da wà lọ gbé wọn ìrókò ìrókò olúwẹ́rí o. Ó láwọn àgùntàṣọ lórí àwọn tó dùn tó ta, ó rí wọn gbé. Ṣé ìwọ da ló gbé nǹkan ló gbé wọn wálé? Ẹ ìwọ ní gonococcus gonorrhea, ìwọ kan ń pèèyàn láṣẹwó àṣẹwó. Ìwọ fẹ́ gbé owó táwọn tó gbé ẹ lọ Libya, ọdún bí ọdún 10 ló wọ́n fi dú ẹ pa. Odidi ọdún 10 wọ́n fi dú ẹ pa ní gbogbo Germany. Ò rí nǹkan gidi mú lọlé fáwọn òbí ẹ, àwọn ìyá aláṣọ olóde mẹ́ta ní gbogbo Germany. Ò rí nǹkan gidi. Caro White ambassador, ó kó jeríjerí jobojobo ló mú lọ. Wèrè á máa pe adé mi, adé òfò, adé adé inú igbó, adé àrùn, adé àrùn. Ẹ̀yin tẹ́ ẹ̀ láyọ̀, táyọ̀ ò bá yín gbélé, lẹ máa máa fọ́ọ̀mù ayọ̀ lórí social media. Báàbù joy, no joy at all. You see that lady, no amount of shows can pull her down. No amount of shows can do what? Pull her down. She's your boss. Boss àwọn tó tún jù wọ́ lọ. Kò yé ìyá ẹ̀. Mèsòrò ìyá yín gan. Ó gbé tì. Ó rò pé kò ń ṣẹrù ọmọdé yẹn ń gbélẹ̀. Small but mighty ni. Ẹ bó ń ṣe èrè. Tá ni wèrè? Tá ni wọ́n ń ṣe straight 2 hours? Ìwọ tó ò dùn lẹ́nu, ìwọ tó wọ́n ẹ ti kan lójú ọmọ aráyé. Àbí tá a bá kàn fẹ́ lúkèwé, a kàn fẹ́ lúkèwé ni. Ah, ó wọlé, ó ní í ṣì. Wèrè mélòó lára ẹ? Ẹ mélòó lára ẹ? Tá a bá kàn fẹ́ lúkèwé, kò nídìí kí yèyé bọ́ta fún ẹ. Èmi lásán ti tó fún ẹ, àbó ń ṣí èrè. Adé onígonococcus onígonorrhea.
Adé olófo tó kúrò lódìdí Germany, tó wá ń ṣe, tóun náà ń ṣerú lọ́dọ̀ Lizzy. Ṣadé nìyẹn àbẹ́gùn? Adé nìyẹn àbá bẹ̀bẹ̀? Ẹ̀yin méjì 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 dolórí burúkú kan nìkan gbé kan òun jàǹgó. Adé òṣì náà, Adé mùmú, Adé Caro White náà tẹ̀lé ẹ látòdìdí Germany. Bàbá oníkẹ̀kẹ́, òun náà wá sí Nàìjíríà, ó wá jorí ẹja. Òun náà wá jorí ẹja lọ́dọ̀ Lizzy. Òfòjọ́ rìn yẹnukúmẹ̀ yẹnukúmẹ̀ yẹnukúmẹ̀, àbúrò yẹnukúmẹ̀ yẹnukúmẹ̀, àbúrò yẹnukúmẹ̀ yẹnukúmẹ̀ yẹnukúmẹ̀, àná yẹnukúmẹ̀ yẹnukúmẹ̀ yẹnukúmẹ̀. Ẹ̀yin olórí burúkú kakọs. Ah, wàláì, ó pọ̀ lẹ̀. Ọlọ́run kò nídìí ká play show kankan. Mo fẹ́ play show Kwame fún ẹ tẹ́lẹ̀ ní, but mo máa padà pa ẹ́ ní tí má play show Kwame fún ẹ. Àbúrò yẹnukúmẹ̀, àbúrò lè dún mọ́ta, yẹnukúmẹ̀ yẹnukúmẹ̀. Ó jẹ́ kí aríjà nǹkan bá wa ṣorí fún ẹ, kó ṣorí fún Caro White, kó fi ṣe ẹ̀bùn ìgbéyàwó láyé tí Olúwa fi lè. Ah, wàláì, tí bá rí contact Àríjà, ó gbọ́dọ̀ bá wa ṣe ẹ yézí dog, yézí dog fún wa. Ẹwẹ́n tó fẹ́ ṣe show, ìwọ fẹ́ ṣe show fún dọ́kà, kí ló fẹ́ fi bu jà yàtọ̀ sára àbútẹ̀ ń ṣe? Kí ló fẹ́ fi bu yẹnu kúmẹ̀? Àgbà tí mo gbọ́n nìyẹn, mo wá ní àwọn wà lè bá fi títí dọ́gì sí. Ah, Arijan, ẹ ṣe dáadáa o. Ọlọ́wọ́lábúrò kan ẹ̀kọ́ bàbá fi Caro White ambassador, Caro White ambassador, yẹnu kúmẹ̀ yẹnu kúmẹ̀, Caro White ambassador, ọkọ̀ zip dog ọ̀sọ̀ dídì, yẹnu kúmẹ̀ yẹnu kúmẹ̀. Wàláì, a máa fi ọ̀rọ̀ ayé yẹ. Ẹ bá mi tẹ̀ lọ, ẹ bá mi tẹ̀ láì ṣọ́dún yìí tó yìí ni ẹ yẹnukúmẹ̀ yẹnukúmẹ̀ agbọ́dọ̀. À abẹ́ ń ṣí èrè tábà dákẹ́. Wàláì, size gbogbo yín ló wà nílẹ̀. Èmi mo kàn máa ń wo, mo kàn máa, I used to keep low, like I used to stay low before I do shows. See, size gbogbo yín, gbogbo yín pátá, size gbogbo yín ló wà nílẹ̀. Ìwọ ó jókòó, òye jókòó, ó dàbí ẹ̀bà tán bá bí ẹ̀bà téèyàn bá jẹ kù, táwọn ajá bá jẹ kù, ó máa já, ó máa já. You know dog very well. Tájá bá jẹ ẹ̀bà kù, ṣọmọ bí ẹ̀bà yẹn ṣe máa ń rí? Tó bá ń ṣe show, bó ṣe máa ń jókòó nìyẹn. Your sitting posture is zero. Èèyàn tiẹ̀ fẹ́ ṣe show, á jókòó bí èèyàn gidi. Gbogbo nǹkan ló fi bàjẹ́, gbogbo nǹkan okó nìkan yìí náà nìkan wọ̀nyí. Your sitting posture is zero. Wàá fẹ́ ṣe show, wàá máa ṣe Ọlọ́run, Facebook máàkì ó jẹ́ kó máa ṣe tọ́rọ́ tọ́rọ́ assignment kó tó máa gbé page pé òkè wọ́n láǹfààní àti tẹ live show. Ọwá dẹsẹ̀ délẹ̀. Ìwọ tó wà ní òyìnbó, your sitting posture is nothing. Your everything about you is zero. Wà láìtàláì, ó pa lórí of fracas ló yẹ kó o fẹ́. Kálórì yẹn tiẹ̀ ló tún wáyé, a sọ pé bóyá ẹlẹ́pọ̀ ẹ mọ́ pa lórí náà, gúnugún ẹ mọ́ gúnugún apá lọ́hùn, ó pa lórí of fracas. Ojú ọmọlatọ lójú la bí ẹ mọ̀ wọ́n ni tẹ́lẹ̀ ká dárúkọ wọn ni. Ẹ pa gborí wèrè ká, ẹ̀yin méjì ló yẹ kẹjọ fẹ́ra yín. A kàn máa pa ó pa lórí yẹnukúmẹ̀ bingo. Gbogbo yín náà lẹ́kú ti lọ jorí ẹja, orí ẹja squad. Wà lẹ́tẹ̀lẹ̀ kò jẹ́ kí yèyé kan yẹ kó máa fi máa cruise ni. Kò sẹ́ni tó jorí ẹja tó ṣorí burúkú. Gbogbo yín tẹ́ fi jorí ẹja náà lẹ padà wá ń ṣorí burúkú. Gbogbo yín tán ti pè sí ààfin, ààfin tí ò ní lẹ́bù. Gbogbo yín tẹ́ jorí ẹja náà lẹ padà wá ń ṣorí burúkú lórí Facebook. Ẹ rí mọ̀mọ́ yín náà, aláṣọ òfò. Gbogbo yín kákọ̀ sí yín yẹn. Gbogbo yín tẹ́ lọ jorí ẹja, ẹ jorí ẹja kó wà mentally not balance mọ́ ni. Ẹ rí ni àwọn èèyàn tárí tó ń to oríṣiríṣi sójú, tó ń to kinní sójú, àwọn tó ń lo gold ní wèrè tó pọ́ńdà àti pàdánù. Awitan, àǹtí mi yẹnu kúmẹ̀ ló fún mi láṣọ. Ó kọ́ dùn mí pé ẹ lè rí mi. Àǹtí mi yẹnu kúmẹ̀ ló fún mi láṣọ yìí. Ẹ aṣọ àǹtí mi ni lọ́dún mélòó. Orí ẹja squad, ibi tí Caro White ambassador tún ní làǹkàyèdè, òun náà tún tẹ̀lé ẹ lọ jorí ẹja. Ẹ máa ti ṣí èrè pọ̀ o, ẹ ti ṣí èrè pọ̀. Ẹ̀yin olófo tó ń bínú ológo. Àní lẹ́yìn pé ẹni pé ó ń dóko ẹjọ́ tí ó ní tangible èbú kan, ẹ̀yin ò tiẹ̀ ní ẹ̀ tiẹ̀ kí ń change story. Tá èébú yìí ni ó dóko, ó dóko, ó dóko, àfi ẹgbẹ́ yòó rókó rí. A ní kó máa do lọ, ó tẹ́ àwa ọmọ lọ́rùn. Àwọn ọmọ Ondo nation, a máa dókó kú ni. Àwọn ìyá yín gan tó ti 60+ gan, wọ́n ń wọ́kọ́ lójú méjèèjì. Ẹ wá ní kọ́ ọmọ 40 something máa dóko. Are you mad? Ah, kọ́lọ́n yọ̀rọ̀ kọ́ ìwọ tẹ. I don't want to play what's it called? I don't want to play Kwame show. Kwame, mo kọ́kọ́ rò pé mo máa play tẹ́lẹ̀ ni. Yẹnu kúmẹ̀.
Jáàní ó gbọ́. Ẹ wo bàbá mi, ẹ gbọ́dọ̀, wọ́n fẹ́ ṣe ìyàwó ṣé yẹnu kúmọ́, ẹ gbọ́dọ̀ bá wa wá nǹkan ṣe sí. You people can't stand her achievement. Kọ́tàlíwó ṣe pọ̀ lórí social media nìyẹn. Kò sí nǹkan míì, ìjà ìlara lẹ̀ ń jà. Kò sí nǹkan tó fẹ́ analyse nínú ayé yín, ìjà ìlara lẹ̀ ń jà, ìjà achievement ẹ̀ lẹ̀ ń jà. Kò sí nǹkan kan. Ẹ ṣé òun nìkan ni? Òun ló yẹn bá wà, òun ló ń gbọ́ pampers, òun ló ń ṣe gbá. You just want to be like her. If there's an opportunity for you people, you people will also use it. Àwa kọ́ la ní kóhùn yín kan létí àwọn aráyé. Ah, àwa la ní kẹ́ má, àwa kọ́ la tó bá yín kẹ́ má ní integrity. Ṣé lè tó gbowó ọ̀ṣadẹ́rẹ́ tó kó jẹ́sì láti sọ pé òun fẹ́ kọ́ lé tó máa fún lówó? Kó possible. Ìwọ owó ẹ máa máa tẹ̀lé ẹ kiri ni. Tẹ́ bá lọ ṣe báyìí, we all have antecedent on this Facebook. Kò sẹ́ni tó mọ̀, gbogbo Facebook fracas, gbogbo speaker pátá ló ní antecedent, so you cannot use any antecedent to hunt anybody. Ẹ láyọ̀, gbogbo yín la mo kó gbogbo yín pọ̀ sójú kan, mo fi ń ṣe ẹyọ kan, kò sí lè tó láyọ̀ nù yín. Ẹ láyọ̀, ẹ ní nǹkan tó ń fún yín ní dùnnú. Ṣé ẹ àǹtí olórí burúkú ọmọlátọrẹ yín labí? Ṣé Bukky Jesse ló fẹ́ sọ fún mi pé òun láyọ̀? Àbí mèsòrò ẹ wọ́n nù yín ló láyọ̀? You people can't just stand her. That's your headache. Dorcas is your headache. Kó jẹ́ máa fọ́ yín lórí pa ni. Tẹ́ máa fi kú dànù, tẹ́ máa fi yín kú aná dànù, tó máa fi túfọ̀ yín kọ̀ọ̀kan wá. Ẹ àbá rẹ ni tó tẹ live chat tó fẹ́ ṣe ṣóòkú, bó bá tó bá tún fún ẹ àákọ́ ilé ló lọ tààràrà fún mi. Ẹ má bẹ ẹnìkan kan kó má ṣe so. Ẹ ṣe lọ, ẹ bó kó lọ kó fà, ẹ ṣàràbù, ẹ sọ nǹkan tó bá wù yín. Àwa, we are used to it. Àgbọ̀n kankan, owó, àṣeyọrí, ilé, ọmọ bíbí làwa gbọ́. Àgbọ̀n kankan lórí social media, lórí Odo Nation, àwọn ò gbọ́n kankan. We hear no evil, we see no evil. We hear no evil, we see no evil. Everything about us is congratulations from January to December. A máa wá fi party hẹ̀ǹjẹ̀ congrats. Àwọn ò dàbí ẹ̀yìn BLB ní bẹ́ẹ̀ ṣe lọ́lẹ́ ṣe bọ̀. Ohun rere kankan tí Násárẹ́tì yín jáde. Ẹ wá ní kẹ́ máa kú, ẹ gbọ́dọ̀ yí kún anákú ni. Ẹ gbọ́dọ̀ yí kún anákú ni. Ìwọ tó dùn tó ta, ìwọ náà stage show, ó kò fẹ́ fọwọ́ kékeré gbọ́ ńlá ni. Ìlara ní gbogbo ẹ̀. Gbogbo àwọn ex tó lọ, ìlara ló bá dé. Ẹ mo máa ń sọ nǹkan kan fún yín. Mo máa ń sọ, ó máa ń dàbí ẹni pé bí mo fi ń gbéyàn mọ́ra. See, know yourself, know your worth. Know yourself. You see that lady, if you are spiritually inclined, excuse me, if you are spiritually inclined, wàá mọ̀ wípé that lady called Dorcas Adeyinka, she's not just an ordinary child. Mi ò fi gbé anybody. See, if you tó Ọlọ́run bá láì lójú ẹ̀mí, forget any accident, forget any whatever anybody is saying. Eh? Forget whatever anybody is saying. If you're spiritually inclined, if you see beyond what is happening in fracas, ẹ mọ̀ wípé ẹ wo Dáfídì nínú Bible. I used to tell you people, ẹ gbà wípé à ń ṣe fracas. Ẹ wo Dáfídì nínú Bible, kò sẹ́ni tó dẹ́ṣẹ̀ tó Dáfídì nínú Bible. Kí lọ́lọ́run pè? Kò sí ibi tí Dáfídì ya wèrè dé, ó tún gba ìyàwó Ùráyà, ó tún pa Ùráyà sójú ogun. Still, God still call her ẹni bí ọkàn mi. No matter what, ẹ bá sọ pé ó ṣe gbá, ẹ bá sọ, see, she is a child of grace. Ọkọ tó dàbí pé nǹkan tí ẹ yàtọ̀ nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ sọ pé ẹ ní gbà fún, you people, ẹ máa máa crush mi. Ẹ máa lé ẹ lè bá. You can't meet her. Tẹ́ bá lè fẹ́ gba báyìí, òun máa ti yọ báyìí. That's the way God designed her life. She is born to lead. That's it. Study yourself. Study what you see. Tó ẹ máa wọ àwọn tó sọ pé àwọn Odo Nation, pé àwọn team member tó padà yapa because they cannot stand the heat of her glory. That's why they ran. Let's be sincere with ourselves. If you are spiritually inclined, you will know what I'm saying. Tẹ́ bá jókòó, tẹ́ bá wò, what did she have? She's just that child of grace. She's just that child of grace. She's just that. See, if ṣé ẹjọ́ tó bá jẹ́ th ẹ mọ àwọn ìyá tó wà ní odò yẹn, bí tẹ́yìn gan máa ti mọ̀ nìyẹn. Eléyìí ò ń ṣoògùn. Tó bá jẹ́ ògùn ni, it's over 10 years she has been on social media. Ògùn á ti sunkó. Kò ń ṣoògùn, it's grace. And a child of grace is different from a child of race. Nǹkan tí àwọn ẹ máa sọ pé wọ́n bá Dorcas ṣe wọ́n lọ. They can't stand the heat of the glory. They want to be like her. Wọ́n jẹ́ mọ̀ pé this life is not like that. Life is so wild, and if you get to know about life very well, wàá mọ̀ wípé this person you are dealing with is a child of grace. Kí ẹ ṣe buto. Okay, when the worst happen on this social media that we expected that, okay, kò ní sí anybody lẹ́yìn ẹ̀. You know what I'm talking about? I don't want to say it. When they posted something about her that we everybody thought, ah, that's the end of her life. That was not the end though. Ìgbà yẹn gangan lọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ gbéga. Okay, ìgbà tí kò bá yẹn lọ, kí ni eléyìí tó fẹ́ bá lọ?
Ẹ lọ sọ ewé agbẹjẹmọ́wọ́. Ẹ jẹ́ wá sọ nǹkan kan fún yín. Ẹ̀yin tẹ́ bá ń le, tẹ́ ẹ̀ bá jáwọ́, ẹ máa jásẹ̀. That's it. Nínú ògo lògo ń gbé. Nínú ògo ni ògo ń gbé. Nínú ògo ni ògo ń gbé. You see her, I see her, onígbéraga. No, nínú ògo. I'm not saying gbogbo àwa tá a tó kù tó wà nínú donation ah lógo, but àwọn ògo kan máa tẹríba fógo. That's it. Nínú ògo. Okay, ṣé èmi sì mo fẹ́ sọ pé mo ò ṣàṣeyọrí? No. Ta ló fẹ́ sọ pé mo ò ṣàṣeyọrí? But nínú ògo ni ògo ń gbé. Ẹ wo àwọn ẹ̀gbọ́n Joseph, ṣé wọ́n ṣàṣeyọrí? Wọ́n padà tẹ̀ fún Joseph. Àní nínú ògo lògo ń gbé. Forget it. Ọmọ ìyá gan, ọmọ ìyá mẹ́rin, ẹ máa rí kan máa lówó jù kan, àwọn tó kù máa lówó, but inú ògo lògo ń gbé. Ṣé òun nìkan ni ìyá àti bàbá ẹ̀ bí ni? Mi sọ pé àwọn tó kù òṣòríire o, bọ́ pé òun nìkan ló lèèyàn tó wà popular, ló jẹ́ pé èèyàn tó yàn àwọn èèyàn mọ̀ nínú ògo. Ẹ wá wà àwọn tó lógo yẹn, àṣìṣe kankan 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 máa wá. Ẹ̀yin tẹ wá wà lábẹ́, ẹ̀yin tẹ wá wà lábẹ́ tẹ rò pé, ah no, nǹkan tó ṣe yóò dá, ẹ̀yin lè máa kọ́lẹ̀ tó ga to order, because nǹkan tó gbé dání, nǹkan tó lágbára ni. Nǹkan tó gbé dání, nǹkan tó lágbára ni. Daddy mi Àdàbà sí ọ́ni, well done, sir. Nǹkan tó gbé dání, nǹkan tó lágbára ni. Inú ògo lògo ń gbé. Kó tẹ sí ọ̀rọ̀ Dorcas tẹ sọ di fracas, kò ní di fracas. If you stay very well and study, see, èmi kẹ́mi tó rọ̀lù pẹ̀lú èèyàn, I used to study and I will go spiritually with you that báwo lẹni yìí ṣe jẹ́, báwo lẹni yìí ṣe jẹ́. Inú ògo lògo ń gbé. Ẹ kàn ń lara, you can ẹ wo, ẹ̀yin tẹ́ bá lara ẹ máa lara tẹ ara máa ròyìn ẹ ní rí nǹkan ṣe sí. Ok, gbogbo ayé, ok, tó bá yẹ pé gbogbo nǹkan tẹ̀ ń ṣe ó count látọdún tẹ̀ tí ń ṣe, kí ló tẹ̀yìn ẹ̀ jáde? Yàtọ̀ sí pé kẹtẹ live chat yìí, kẹ pariwo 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 bí ẹni tó rí burúkú fẹ́ ṣe, yàtọ̀ sí kẹ pariwo pariwo bí ẹni tó fẹ́ ya wèrè. Lẹ́yìn tẹ bá pariwo pariwo, ìgbà ẹlẹ́mọ̀ tó gbọ́, one of my mommy say I should give somebody 5 million, I should give, we just build. Inú ariwo tẹ́ pa yìí ní Fọlá ti ṣoríire. Ẹ mọ̀ pé inú ògo lògo ń gbé ni. She's bound to do mistakes. Yes, she is bound to do mistakes. Tẹ́yìn ṣe ń ṣe mistake náà, lòun náà máa ṣe mistake. Ṣé blood doesn't run through your vein? Ẹ̀yin ẹ̀ kì í ṣèyàn, áńgẹ́lì ni wá. We are bound to do mistake. Yes, we are bound. Kò sẹ́ni tó kọjá àṣìṣe. So ẹ ṣe báyìí nígbà kan, ẹ ṣe báyìí nígbà kan. She has outgrown all those things. You can never see her doing those things again because gbogbo wa láti ṣe one way or the other. Ó ṣẹ̀ mí, mo ṣẹ̀ jẹ́ ṣẹ̀ mí bí gbogbo ilé tẹ́ ń gbé dání ṣe rí nígbà kan. When I see some people post some àti sílẹ̀, máa kọ́ máa pé ṣé wèrè làwọn eléyìí ni? Ṣé yìí náà ní tiyín ni? Before gbà, there must be a ghost na, àbí before ghost there must be a gbas. Kó tó sọ nǹkan báyìí náà ti sọ nǹkan báyìí fún bó ti dá padà fún yín nígbà yẹn náà. You people should just learn, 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 learn to study things. Learn to study things. Mo jẹ́ fẹ́ sọ nǹkan yìí fún yèyé. Yèyé mi ò tó bá yín sọ̀rọ̀ bẹ́ẹ̀, jẹ́ kí n kẹ́ mọ̀ wípé ẹmọ tó bá ní ògo, wọ́n máa ń fi lákàlàkà, but still on still you are standing firm and tall among them. I don't see all this thing normal thing. You are a public figure. Wọ́n máa pariwo, they will rant, wọ́n máa rárá bú. Oore tẹ́ ẹ ṣe, wọ́n máa sọ di bí is normal, is normal. Oore tẹ́ ẹ ṣe, wọ́n máa sọ di bí is normal. Gbogbo àwọn tó ń sọ di bí, báwo láyé wọn ṣe rí? Ayé wọn ò kún náà níbi táyé wọn máa jọ lọ, because you are a child of grace and you don't joke or play with a child of grace. Ẹ wo Zidog, ó ṣe ṣó ẹyọ kan àbí méjì péré fún Dorcas, wáyé ẹ báyé ẹ ṣe bàjẹ́ sórí social media. Tó bá yẹ pẹ́ lómi ló ṣe ṣó fún, ó likely ká má yàkàyàkà yí ẹ báyìí. There are some things you just don't do. Náà àwọn ọmọ tí mo bí ń sìn, mo mọ ilé tó yẹ pé no, this way you yóò kọ́ ní gbé sójú fún àwọn ọmọ táwọn bí gan, àwọn ilé tó yẹ pé ọmọ ilé nǹkan tó gbé dání ó pọ̀. Yes, ah, nǹkan tó mọ yìí gbé dání ó pọ̀. Kò ń ṣe ẹyẹ kàn máa ń jà, ẹ kàn máa ń stage show. I will just see some people, àgbàlagbà mẹ́kọ̀ọ́ stage show, a kàn máa clean ọmọ nonsense. Gbẹ́ Yorùbá tó sọ pé àgbà ọkọ gbọ́n wọlé yínwín, wọn gbọ́dọ̀ paná pé ọkọ ẹ yọ ẹ kórí burúkú wọlé. You can never beat her down, it's not possible. Ìwọ ṣòwò ta lẹ́nu tó mèsòrò ni, ṣó ta lẹ́nu táwọn tó kù ni? Ibo náà wà lọ́jọ́ tòní? Ẹ má flag o, ẹ má ṣi èrè mọ́nú ògo o. Ẹ má flag Zidog. Tí n bá gbọ́ pé kínkín lẹ́nu ẹ, mi ì tí ì ṣe show fún ẹ o. Ọlọ́run, mi ì tí ì ṣe show fún ẹ. Ọlọ́run, mi ì tí ì ṣe show fún ẹ. Tá a bá dákẹ́, a mọ̀ nǹkan tá a torí ẹ̀ dákẹ́. Kò yẹ àwa máa ń observe ni, we observe. Tá a bá dákẹ́, a mọ̀ nǹkan tá a torí ẹ̀ dákẹ́. Kò yẹ bá a dákẹ́, a mọ̀ nǹkan tá a torí ẹ̀ dákẹ́. Wàláì, ó pọ̀ ńlẹ̀, show pọ̀ ńlẹ̀. Wàláì, show ó pọ̀ ńlẹ̀, ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀. Mo ò ní láti play voice ẹnìkan kí tó ṣe show. Gbàgbé, gbàgbé. Ah, má ibi tó fẹ́ wá yẹn má. Ah, don't join body. If you join body, you go forget your body. No join. Ẹ má flag náà, ṣe é ṣí èrè ni. Zidog, Don't join body. If you see sórí yẹnu kúnlẹ̀ ọ̀gá ẹ̀ tí mo bá wá fún ní ẹ̀ẹ̀kan, kò ní dárúkọ Dorcas mọ́. Ká má sọ pé ìwọ inú lẹ̀, ìwọ àkísà. Ah, wọ́n ń pe gbogbo ẹran. Ìwọ náà ló lọ́yọ̀ láìdíá. Mélòó lára ìjà ẹ̀ ní lọ́nà igbó tó wà? Mélòó lára ìjà ẹ̀? Don't try here, don't try it. Ṣé ò ṣí èrè? Sister Ọláọlá, welcome, sis. Don't try here. She's not your, see that door. Má tiẹ̀ pé jálẹ̀ níbi tó máa kà sí. Tí o bá dún, ah, ó máa dẹ́tì. Tá a bá ń wo everybody pé gbogbo yín ṣe ni ṣoṣoṣoṣoṣo, kò ń ṣe bí tiẹ̀ o. Ah, asúnmọ́ra gidi. Ah, kò ń ṣe bí tiẹ̀. Ìwọ àti mèsòrò máa blog yín títí táyé máa fi parẹ́ ni. Wọ́n má join body, don't join body. Kí ló ní? Wọ́n dá wà àti yèyé sílẹ̀, ó yá, show ṣe show fún just 30 minutes lóyìnbó. Ó ò gbọ́n nǹkan kan, ó ti jókòó kọjá kádàrà pàtó ń kàwé, ó ní nǹkan kan. Wọn náà fẹ́ ṣe show, ṣó ṣí èrè ṣá? Ah, don't join body. If you join body, o lè gbàgbé body ẹ síbẹ̀, body ẹ lè crash. Máa bẹ́ẹ̀ tá tán lórí tó bá tiẹ̀ jẹ́wọ́ ẹ̀yìn nìkan wọ́n fi yẹ. I will use you. You will serve as a deterrent to others. You will serve as a deterrent to others. Wọ́n tó yẹ pé òbú ẹ fọ́ọ̀mù kú ní Libya ni. Ìgbà tó wó tó fẹ́ san ò pé wọ́n ọkùnrin bíi 20 lè dùn ẹ kílẹ̀ tó mọ́ wọn bí ẹrẹ kó complain. Wọn bí ẹrẹ wọn yẹn ń sọ pé ẹnìkan ẹnìkan olóbó yẹn yẹn ó ṣòbó yẹn yẹn. Ṣé kéèyàn wá ṣòbò yẹn yẹn sígbẹ̀rígbẹ̀ kò dá kó dóyàn pa, kéèyàn ní gonococcus gonorrhea, kó dún ẹ pa sí gbẹ̀rígbẹ̀ kò dájú kó ní gonococcus gono gbogbo ẹ lọ. Lọ́tẹ́ pé òbú ẹ fọ́ọ̀mù kú ni. Wá ṣí èrè ọmọ yìí. Náà tẹ náà tẹ tètè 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 wà látòtò lẹ́nu wọ́n tó lọ́ọ́ da ṣáká tó lọ́ọ́ da ṣáká lẹ́nu ẹ̀ ní tó má dín ní. Wo, e dey ground. Anyone wey you want, e dey ground. Àbọ̀ ń ṣe èrè. Àbúrò yẹnu kúmẹ̀, ìyẹn tiẹ̀ ló máa ń pa mí lẹ́nu. Yẹnu kúmẹ̀, àbúrò yẹnu kúmẹ̀. Arijan, ẹ bá wa tag Arijan. Arijan, ẹ jọ bọ̀dá mi, ẹ bá wa ṣe show fún yẹnu, àbúrò yẹnu kúmẹ̀. Ẹ jọ, ẹ bá wa ṣe show fún. Ẹ mọ́ flag mo ti ń lọ, ẹ kó rí burúkú wọlé, ẹ kó sì lọ. Àwọn iṣẹ́ tó máa rojọ́ kú, àwọn lè rojọ́ kú. Àwọn iṣẹ́ yìí oníṣòwò 3 hours, ẹ kó rí burúkú lọ. Ọ̀rọ̀ náà dùn pọ̀ pọ̀ pọ̀. Àwọn ìyá jẹ gbogbo, ìyá jẹ gbogbo tọ̀ lórí ibú. Òun náà fẹ́ gallivate. You want to gallivate. Òun náà ṣe bẹ́ẹ̀ kó òun náà ti arrive. Ìwọ tó ní á débi tó máa rí, débi tó máa bì. Ìwọ náà ṣe tó wọ́ Z-Dog, Big Dog, Ọlọ́run ò lọ́rọ̀ lẹ́nu. Ajé ah títí ò lọ́rọ̀ lẹ́nu o. Ọlọ́run ah, tá a bá gbójú, a kàn gbójú ni o. Òun náà ń gallivate, ó jókòó. Òun náà ṣe mẹ́rin tó ti arrive. Òun náà ń ṣe bí tòótọ́. Fake fake ń ṣe ṣàkí ń ṣe bí ọ̀rá o. Egungun ń ṣe bí ẹran. Ìwọ náà ṣe mẹ́rin tó ti arrive. Ìwọ náà ṣe mẹ́rin tó ní destiny. Ìwọ náà ṣe mẹ́rin tó lógo. Ogoless mofo. Òun náà jókòó, wọ́n jókòó bí ẹ̀bà táwọn ajá jẹkù. Wọn náà ń gallivate, wọn náà ń stage show. Àwọn ti ṣe èrè inú ayé o, ó kọ̀ mọ́ ní o. Orí ẹ ti burú látìgbà tó ti jẹja tó ti wọ́n ṣàlòkù. Ọmọ lórí burúkú lélẹ̀. Wọ́n má dán wò, don't join body. Ó dirty, ó dirty o. Ọláyé ó dirty. Wọn náà wọ́n máa ń jókòó bí ọlọ́ba ń gara. Ìwọ tó yẹ pé kó máa, ó yẹ kó máa kán rí ẹ bọnú ilé ni, ọmọ inú ilé ni ẹ, wọn náà máa ń gara, wọn ṣe mẹ́tọ́ ọmọ tó wà lórí street. Ló lára ìyá ẹ. Ìyá olóde mẹ́ta. How many is your ìyá body? Wo, don't do it, don't do it. If you try am, they go forget you. Lórí social media yìí, ó wọ̀ lẹ́nu. Wọ́n kò tó sọ̀rọ̀ márùn-ún, àwa ti sọ 20. Ọ̀nà dá lẹ́nu yẹ ẹ, wọ́n tètè gbọ́n. Yẹ ẹ fẹ́ lọ dókó, wọ́n tètè gbọ́ ọmú lẹ́nu ẹ̀. Àṣà àmọ̀tàn ni, tábà tiẹ̀ mọ̀ tá bá rọ̀ bà. Kí ni ìdí tí ọ̀rọ̀ ṣe dá lẹ́nu ẹ̀? Yẹ ẹ fẹ́ lọ dókó ni. Wọ́n ṣe tètè ọmọ oṣù mélòó ló wà tán ti gbọ́ ọmú lẹ́nu ẹ̀? Gbogbo ọmọ fracas ṣe ni. Wọ́n tẹ́ kí wọ́n ti já ọmú gbà lẹ́nu ẹ̀ láti bíi 6 months. Ó fẹ́ wá àwa tá a mọ ọmú bíi a year 6 months. Ó fẹ́ wá máa bá wa sọ̀rọ̀. Ṣé o rí pé o ti ya wèrè? Ti ya wèrè fari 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 lo. Z-Dog, no try am. No try am. I don't do shows like this, but once you call for it, you go get am. Ajé wàá gbà. Wọ́n ń pèèyàn láṣẹ́wó. Wọ́n bá ti ń pèèyàn láṣẹ́wó, ọdẹ kò daṣọ bojú, ọdẹ kò dẹ̀kú bojú. Nítorí wọn ò mú páàsì ẹ lẹ̀, kò sí picture, kò sí fídíò títí ẹ̀ ń ta. Wọ́n tán ti dópa, wọ́n tán ti yọ̀ tẹ̀lé òbò ẹ lé ẹ lọ́wọ́. Wọ́n tán ti fọ́ọ̀kẹ́, tán ti finger ẹ̀. Wọ́n ti finger ẹ̀mí ọ̀tá ẹ̀ ti fẹ́ bọ̀. Wọ́n tẹ́ kó ti yọ̀dí sí gọ́tà. Wọ́n tó ti lẹ̀ mọ́ mọ́tò. Wọ́n tó ti lẹ̀ mọ́ mọ́tò pa. Wọ́n tán ti dó ń tọ́lẹ̀tì, tán ti kó, tán ti fi okó, tán ti ọ̀ọ́dún ẹ̀, wọ́n fi okó ro òbú ẹ. Wọ́n yẹn ń sọ̀rọ̀ pé nìkan ń dóko. Wọ́n tán fi okó, wọ́n fi okó bẹ̀, wọ́n fi ro òbú ẹni. Ọmọ ọ̀tọ̀ ní kéèyàn dóko. Ìwọ, wọ́n ro bí ọmọ orogun ni. Ó yá wèrè. Ọmọ ń ṣe èrè. Ṣé o mad?
Àwọn tó ń dóko peacefully tó fi ń bímọ, wọ́n tó yẹ pé tó bá hàn ẹ báyìí, wọ́n máa rò bí kẹ́mi ẹ̀mí ẹ̀ bọ̀ wọ́n ní wọ́n déyàn kan lába tí o àbó ń ṣí èrè wọ́n tó kọ́ wọ́n máa àfi bẹ́ẹ̀. Ẹ mọ́ bá mọ orogun tó bá fẹ́ fi ro nǹkan lórí iná, wọ́n ro tiẹ̀ ta lọ́nà Libya. Wọ́n tó wá fi àjákù ẹ̀ sọ́dọ̀ Caro White. You are mad. Wọ́n olóbò ta council, ọkọ̀ ń pèèyàn kan lólóbò palliative, wọ́n á fi ẹ̀mí ẹ̀ ṣépè sí èèyàn tá sì ló ń dú ẹ kílẹ̀ tó mọ́. Wọ́n tó ń fi gí robo ẹ̀ ń pèèyàn ta lólóbò palliative ní wà tiẹ̀. Wọ́n tẹ́ pé Tinubu gan ò ṣe palliative tó bò tiẹ̀, wọn ò pín rice débi òbò rice kẹ̀, rice gan wọ́n lẹ̀, òbò tiẹ̀ ó wọ́n lẹ̀ ni. Òbò Yomi Fábíyì, òbò àwọn ọmọ MC Olúọmọ, òbò Libya, òbò Bàbá Ìjẹ̀ṣà pedophile. Abó ń ṣe èrè ní ṣé ọmọ president ọ̀dà ni? Ah ah, má má jẹ. Ah, mo fẹ́ lọ jẹun. Má jẹ, má jẹ bẹ́ẹ̀ analyze àwọn òbò pedophile yẹn. Àbẹ́ àríbi tó ti ń lọ́mọ Bàbá Ìjẹ̀ṣà ni tó gbogbo ẹ̀ sójú tó wá dàbí monkey. Gbogbo àwọn èèyàn ń wọ woman hair, ó dé láti lóyìnbó, ó gbé synthetic sórí. Ah, ó ṣí èrè gan o. Ah, ó kàn mọ́ pé ó ti ṣí èrè inú ayé. Wọ́n tẹ́ wípé o ò lè jókòó láyẹn kó o kí aṣọ bọ̀dí, o ò lè jọ àbáwọ̀ alájókòó 2 hours yìí, omi ò yọ lábẹ́ wa. Wọn bí ẹ̀dá tó bá máa dìde bẹ́ẹ̀ rí pé o kì í dìde lójú wa, àtẹ̀pa lórí iṣẹ́ àní òbó ti wọ́n ti dó wèrè, gbogbo mi ti jọ lábẹ́ ẹ̀. Bó bá ṣe ṣòtọ́ ló máa ní, "Give me rag, let me clean it." Àṣìírí ẹ̀yìn èèyàn mi, jẹ́ kí wọ́n máa lọ. Let me start going. You guys should please keep it locked to my page. They flagged me off actually. They flagged this page off. I have to charge gbogbo nǹkan tí mo mọ̀ láti fi bring ẹ. Ẹ máa rí pé ẹ̀rí mi lórí social media for like 2 weeks or so by. So I am back. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tag. Ẹ tẹ́ bá ti ní show báyìí, ẹ bá wa máa tag, ẹ bá wa máa share. I don't have stars on my page, so that's the only thing you can do for me. Tag, share this lovely show. I love you all. Tá a bá rí anything again tó bá jẹ́ nǹkan tí mo máa sọ̀rọ̀ sí, wọn kì í pohùn má gbogbo tèmi lẹ́nu, and I am not doing it pé kéèyàn kan lè applaud mi àbí kéèyàn kan lè rí mi. I am doing what I saw. I'm doing what I saw, and as you all know, àwa gangan ni president of Alumonjiri, Alumonjiri president. Tẹ́yìn la ṣe show. Tẹ́yìn bá ń ṣe show tí yẹn kì í ṣe Alumonjiri, but táwa bá ń ṣe tiwa l'Alumonjiri. Mo present ara mi as Alumonjiri tóòtọ́. Tá a bá rí anything, àwa máa sọ. We go talk am. We go talk. Ẹ̀yin èèyàn mi, kẹ́ni nice time, kẹ́ni nice day. Bó bá jálẹ̀ yìí, mo tún rí nǹkan mi, mo tún máa padà wá, mo tún máa padà. Kò kí ń sún wa. That's why we are a speaker. Ẹ̀yin èèyàn mi, kẹ́ni lovely, lovely, lovely night rest. Ẹ̀yin tẹ̀ ṣe ń lọ bí iṣẹ́, kẹ́ni good lovely iṣẹ́. Àbí báyìí ṣe máa ń sọ. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, lover of Ondo Nation. I love you all. Mummy, gbogbo everybody tó join mi, gbogbo yín ni mo kí o. Mummy Opson o, Mummy Margaret, Sister Ọmọláọlá, so many of you, gbogbo yín pátá, daddy mi Àdàbà Síónì, everybody ni mo kí. Mummy Remi Normal, well done ma, good evening ma, everybody, Larry Holmes, Gbasgbos girls, everybody, gbogbo yín, mo ò fojú pa anybody rẹ o. Mi kò fẹ́ kí anything kó distract me. On ṣé on back reloaded, everybody ni mo kí. Thanks for joining me. Ẹ rò pé akéré, but ẹ ṣe kí ni, ẹ náwó ẹ̀fẹ́. I love you all. Ẹ jọ, ẹ máa bá wa máa support Dorcas Adéyínká. God will bless you all. She all needs us, both in our prayers, both in everything. Bí ẹ ṣe ń gbàdúrà fúnra yín, ẹ máa gbàdúrà fún òun náà. Ṣe understand? And I know that òun tiẹ̀ ló máa borí, because she will be the one, she will overcome them by the grace of God. Ẹ̀yin èèyàn mi, I love you all. Just keep it locked to my page. Keep it locked, keep it locked, keep it locked to my page. Share, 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 share. I love you all and bye. Princess, Mommy Princess Abimbola Lawa, welcome on board. I love you all. I love you all. I love you all. And bye. Bye. Ẹ share o, ẹ bá mi share kó wọ̀ gbòòrò lọ. Bá mi share dànù. I love you all and bye for now. Ẹ gba kí wọ́n kó tún ní pé Oko Nation ni wá. Wọ́n máa lọ dóko lẹ́yìn tá a bá jẹun tán, a máa lọ dóko. Ah, oko yìí ní nǹkan. A gbọ́dọ̀ a máa dó tó. Wọn ò gbọ́dọ̀ àwa ń tiwa, wọn kì í fọmọ ológun robo títí wa. Àwa máa ń dóko normal ni. Wọn fi ọmọ ológun, wọn kì í fi ń ro títí wa. Àwa ń dóko normal, à ń dóko àfi ń bímọ ni. Àwọn ò dóko ẹ̀sìn, àdóko olóbò fọ́ọ̀mù.
Ojú òní tíyìn. Yes, ẹ̀yin mummy mi tẹ́ ẹ ti patronize àtẹ̀yin daddy mi, mo máa ń sọ fún yín pé tẹ́ bá dọ́dọ̀ Lady K, kò sí nǹkan tẹ́ wá lọ ṣòkòtò tí kò sí lápò ṣòkòtò yín ní Lady K African Store. Gbogbo lówó ní Lady K African Store. Tó bá jẹ́ ti cream tẹ́ fẹ́ fi maintain skin yín, kí skin yín kó máa glow, kó jáde síta ni, ó wà available. Bó jẹ́ ṣẹ̀wẹ̀ náà ni, ó wà available. Tó bá jẹ́ títa aṣọ náà ni, ó wà available. Kò sí nǹkan náà tẹ́ need tẹ́ ní get lọ́dọ̀ Lady K African Store, títí dórí àwọn oúnjẹ ilẹ̀ wa, irú ni, ẹ̀gúsí ni, gbogbo lówó òun ní Lady K African Store. Mo wà ní 76 Wentworth Street, Hamilton downtown. 76 Wentworth Street, South South lọ́dọ̀ mi ni mo wà. Ẹ máa bọ̀, ẹ wá patronize mi. Kò sí nǹkan náà, títí dórí àwọn provisions lóríṣiríṣi, gbogbo ẹ̀ wà ń bíbà. Jewelry is available, àwọn wig ó wà available àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó bá dẹ̀ jẹ́ àwọn nǹkan spiritual items ní, àdúrà ló ń gba agbára kọ́. Ṣẹ́rí ogun ayan tó ń bẹ́ lómi ìfira ní underground, Tẹ́lòmíì gan ò mọ̀, àbáwọn tó ti program sínú ayé ẹlòmíì, ó ju ogun gbùgbùgbùgbùgbù, wọ́n yìnbọn lọ. Àwọn ogun silent peaceful ló wà nínú ayé ẹlòmíì tẹ́lòmíì ò tẹ̀lé go kàn sí wípé oògùn ní akàn máa wò pé ó kàn ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni jàre, àní mi kàn tẹ̀ déédéé rí pé kinní kan ṣẹlẹ̀, kò ní mọ̀ wípé rẹ́rẹ́ ló ń nọ́mbà ló ba òun kọ́ lọ́. Má jẹ́ kí nọ́mbà burú kó ba èmi àti yín, kó má bá àwọn ọmọ wa. Sọ èyí tẹ́ bá nídìí àwọn nǹkan àdúrà lọ́lọ́kan òjọ̀kan, ẹ máa bọ̀ wá sí Lady K African Store. Tó bá dẹ̀ jẹ́ wípé àwọn lọ́fíńdà náà lẹ bá fẹ́, ó wà ní Lady K African Store. Tó bá dẹ̀ jẹ́ pé oyin gidi lẹ bá nídìí tiyín, ẹ máa bọ̀ wá sí Lady K African Store. Bó sì já tare ní obì, orógbó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Ojú òní tiwa mi ní wáyé tì. Ẹ ṣé gan, ẹ kú ìfẹ́. Ẹ má gbàgbé láti bá mi subscribe, kẹ́ follow, kẹ́ dẹ̀ tan notification bell yín. Bákan náà, ẹ má dẹ̀ gbàgbé láti fún mi ní super sticker. Mi ò ní wá yín tì. Bó dẹ̀ jẹ́ àwọn lace náà lẹ bá fẹ́, gbogbo ẹ̀ wà ń bí báyìí. Jewelry, everything ó wà ní Lady K African Store. Àwọn fáfáìn cap báyìí ó wà ní Lady K African Store. Àwọn aṣọ tí wọn ò tí rán náà ó wà ní Lady K African Store. Gbogbo lówó ní Lady K African Store. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ bá mi fọwọ́ gbòòrò ayé. Ojú òní tìyìn, mi ní wá yín tì. Ẹ ṣeun, ó dàbọ̀.